Dá sọ̀rọ̀ ayé mi, oh yeah. Tètè bá mi dá sí i o. Mọ́ ọlọ́jọ́ ń kájọ́ o, ẹ̀dá kankan ò fúnra. Èdùmàrè jẹ́ káyé mi kó rojú, àkókò kó má ṣe lọ lórí mi, kí wọ́n má fi mí ṣeré bí ọmọ ayò. Èdùmàrè bá mi dá sọ̀rọ̀ ayé mi, tètè bá mi dá sí o. Ó tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi má dọ̀wọ́ rẹ̀. Èdùmàrè dákun jẹ́ káyé mi gba ìtumọ̀. Bóyá tètè tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí o. Torí pé torí pọ̀lọ́ jọ ń kájọ. Tètè bá mi dá sí i. Kò sẹ́lòmíràn tí mo ní bí kò bá ṣe rẹ́ Ọlọ́run. Ìwọ lálámọ̀ kòkó tó mọ̀ mi. Ara tó bá wù ẹ́ ló ń fi ní dá jọ̀wọ́. Èdùmàrè fi mí dára ire. Tètè yé dùn mí nínú o. Kémi máa mọ kòrò láyé mi. Tètè tètè o. Tètè bá mi dá sí ọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí i. Nítorí pé torí pé ọlọ́jọ́ ń kájọ́. Bàbá mi tètè bá mi dá sí i. Tètè tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí i o. Káyé mi má máa dojúrú. Torí pé ọlọ́jọ́ ń kájọ́.
Oh, serious?
Bá mi dá.
Ọmọ ọdún mélòó ni méjì máa máa bẹ̀rù yẹn? Nǹkan tí mo kàn ń sọ fún ẹni kó tútù yẹn ti pọ̀ jù for now. Àwọn ìjù mi lọ́nà o. Ó mọ̀ para tèmi o. È ò wá mi ò wá sí i. Kólúwẹ̀ lọ gan lápá gan lórí. Ẹ tí gbogbo wọn ìlú ẹ máa gan papọ̀ yẹn, èmi ò lè ṣe kí mi má jáde. So.
Yeah. Hello? Oh, okay. All right. All right, I'll join you soon. Okay. Yeah, bye. Oh.
Ó ń tanra ẹ̀ jẹ ni. Okay. Okay. Ẹ bá mi kí òun náà, bá mi kí òun náà. Ẹ máa wá gbà ẹ, máa wá gbà ẹ. Okay then. Okay. Ẹ gbé fóònù náà, jẹ́ kó mọ̀. Jẹ́ kó ẹ ò lè jẹ́ kó náà rí, kò sí problem. Okay, later jàre. Yeah.
That's good morning.
My hardworking, beautiful angel.
My daddy.
How you doing, baby?
I'm fine.
I can see you're set for work, right?
Yes, mo ní kókó tí mo fẹ́ ṣe lọ́fíìsì lẹ́ni, and it's very important.
Oh, that's good.
Okay, Daddy, you can take care, right?
A minute, baby. Sorry. Sit down. Má bínú pé o fẹ́ take time ẹ̀ jókòó lọ́jọ́.
Ìjókòó. Dad.
Just sit down.
Dad.
Dùn mí nínú.
Sir?
How old are you?
Dad, I'm 25 years.
25 years. O dẹ̀ rò pé o miss nǹkan kan ní life ẹ. O notice pé life ẹ ò complete.
At all. Nothing.
Ó wà okay. Ojú ò dẹ̀ tiẹ̀.
Ṣé ìwọ mọ̀ pé lásìkò tó wà ẹ́ ń sìn, ó yẹ kí èmi àti ẹ ti máa jọ sọ̀rọ̀ wípé ẹni báyìí ló ń fẹ́ àbẹ́ni báyìí kọ́ ló fẹ́ fẹ́? O rò pé time yẹ kó ti máa sọ̀rọ̀ ọkọ tó fẹ́ fẹ́ gangan? Hmm? Mo dẹ̀ ti máa ń sọ fún ẹ, mo ti máa ń sọ fún ẹ, màá dẹ̀ continue láti máa sọ ni pé I want to see your man. Mo fẹ́ rí ẹni tó fẹ́ fẹ́ gangan gangan. A lot of people láwọn tí wọ́n rí wa, tí wọ́n mọ̀ wá, ọ̀pọ̀lọpọ̀ àti máa ro oríṣiríṣi nítorí ayé tá a wà láti rí bàbá àti ọmọ tó jóbìnrin tí wọ́n ti ń bára wọn lájọṣepọ̀. Ayé tá a wà yìí láti rí bàbá àtọmọ ẹ̀ obìnrin tí wọ́n ti bímọ fúnra wọn. So mi ò fẹ́ kéèyàn kan sọ mí lórúkọ tí mi ò jẹ́. Mo ti fún ẹ ní time, o ti free láti mú ẹni tó jẹ́ ọkọ tiẹ̀ wálé gangan. Please, ohun tí mo fẹ́ for now nìyẹn. Every other thing o ló ṣe perfectly. So ti yẹ, mo fẹ́ rí fiancé, mo fẹ́ rí ẹni tó ń fẹ́ gangan. I want to see that person tó ń disturb ọmọ mi nínú gbogbo àwọn tí wọ́n ń dààmú ẹ̀ káàkiri. Mo fẹ́ rí ẹni tó ń fẹ́ gangan, please.
Dad, ẹ̀yin náà yẹ kó rọ̀ mí yé yín náà. But don't worry, kò ṣe nǹkan tá a lè sọ báyìí. Maybe when I come back from office or some other time, a jókòó, Daddy, a sọ better.
Wobi, ọ̀rọ̀ life ẹni mo sọ yìí. We don't have any other time. A ní láti sọ. Wọ́n ní kórókóró wọn là ń lọ́fà adití. Kádití bá lè gbọ́ kó lè sink sí ọpọlọ ẹni. Bèbè, mo fún ẹ láti sin the month end. Ó wá pẹ́ jù next month mo fẹ́ rẹni tó fẹ́. Nínú gbogbo àwọn tó dẹ̀ láàmú káàkiri yẹn, pick èèyàn kan nu wọn. I want to see the guy.
Okay, Dad. Okay, see you later.
Oh, better.
Okay, have a nice day.
You're welcome.
All right.
Ohun tó ṣe máa ń sọ nìyẹn. Tí change díẹ̀ bá ti wà, tó bá ti fi tọ́ ọmọ, ìgbà míì ẹnu ò kì í ká wọn mọ́. Ó ní ìṣòro tí ọ̀pọ̀lọpọ̀ wa ní, tá a bá ti níwọ̀nba change díẹ̀ tá a fi ń tọ́ ọmọ wa, àti bọ́mọ wí àti bọ́mọ sòtọ́ ọ̀rọ̀ á di wàhálà, pàápàá jùlọ ọmọ obìnrin àti wò pé kò sí nǹkan tó ń fẹ́ rà tóun ò ní, kò sí nǹkan tóun fẹ́ tóun ò rí. Wọn ò ní ka ọkọ kún, kò ní rò pé bí yóò fẹ́ má rì. Wọ́n wá máa nàka síbi tí mò ń lọ, wọ́n á ní bàbá yẹn tó lọ yẹn ò, irọ́ ni, kò sí ní tó fẹ́ fi kún oorun ọmọ ẹ̀. Bàbá yẹn tó lọ yẹn ò, kò sí nǹkan tó fẹ́ fi gún, kò lè gbóbì jẹ lórí ògùn, wọn á ní ó ń gún ọmọ ẹ̀.
Má bọjà tí mo dá jẹ́ o, má bọjà tí mo dá jẹ́. Ọlọ́run ọba, má bọjà tí mo dá jẹ́. Ọlọ́run má má bọjà dá jẹ́. Ọlọ́run dákun ṣàánú mi. Ah, Jáìgbàdé, ikú wọn dùn mí, ikú wọn dùn mí. Olórin tí ń kú láyé báyìí, ikú Jáìgbàdé lọ́dọ̀ mi jù. Àfi bí ìgbà tí mo tẹ́ mọ́ lọrin ni. Jáìgbàdé kọrin dànù. Ah, tí kábíyèsí ọba lọrin gbà ní Sùlù tó fi Jáìgbàdé jọba kọrin fún gbogbo àwọn Ah.
Mr. Aliu, Please, ẹ ṣí gate for me.
Ọ̀gá gègé, ẹ wá o, ẹ wá o. Ah, ẹ má jẹ́ àṣẹ bẹ́ẹ̀ ni. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ojúmọ́ tó mọ́ yín lónìí ojúmọ́ rẹ. Ẹ mọ̀ pé ó ní bá ti ṣe. Ẹ ti ń lọ bí iṣẹ́.
Ah, Mr. Aliu, I'm not in for this this morning. Go and open that gate.
Ẹ wá, ẹ wá. Ẹ mọ̀ pé ó ní bá ti ṣe, ó ní bá ti sọ̀rọ̀ wa. Ẹ ó tí ì bá yẹ pé olú ẹ̀ náà ti gbé ẹ̀yìn Oṣòdì rí, tó ti gbé Mushin rí, tọmọ bí ti ń tà sí àwọn èèyàn táwọn èèyàn fi ní lọ́mọ yẹn lọ́wọ́, ẹ fẹ́ dà sógbójú nìyí. Ebi ó ní bẹ́ẹ̀ tí ṣe láàárọ̀ kùtùkùtù tẹ́ fàájẹ́ sẹ̀mí lọ́wọ́ tẹ́ pé gbogbo ẹ̀ ní báyìí o di ọ̀sẹ̀ tí a máa mú ni owó owó lolú ẹ̀ ó máa ká.
Ẹ wo, ọ̀rọ̀ yín ti yé mi, ẹ má fi tìyín dá mi dúró. Ẹ mọ̀ pé àárọ̀ lọ jáde, mọ̀ pé mo ti wà dress for office.
Èmi náà rí yín, èmi náà rí yín. Ẹ fẹ́ dàrú mọ́ mi lọ́wọ́ tẹ́lẹ̀ ni, ẹ fẹ́ gbá mi, ẹ fẹ́ ṣe, ẹ jẹ́ àti ẹwọ ọjọ́ gbogbo bí ọdọ́.
Ẹ wo, ẹ gbà.
Ẹ mọ̀ pé àwọn fútbọ́ọ̀là gbogbo ọjọ́ lọ́dọ̀ wọn ṣeré lè tẹ̀ ṣe.
Please carry this.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí.
Àmín.
Èkó ìkejò, èkó ìkọbala, adíá fún Ọ̀rúnmìlà. Níjọ́ tó Ọ̀rúnmìlà ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé, ilé ìṣẹ̀rífù lọ́kọ́kọ́ yà.
Oh God.
Bó ti kú ilé ìṣẹ̀rífù báyìí, ọgbà ilé Mọ́fì Àfọlábí, ó kún ilé Mọ́fì Àfọlábí.
Mr. Aliu, please open that gate. Yeah.
Àdúrà yín ti gbà. Ṣẹ gbọ́, ẹ má bọ̀, ẹ mẹ́yìn wá, àǹtí ẹ mẹ́yìn wá ó gírígírígírí wà.
Thank God.
Àní ẹ mẹ́yìn wá ṣẹ́, ẹ mẹ́yìn wá bàṣọ, ẹ máa mẹ́yìn bọ̀, ẹ máa mú bọ̀, ẹ mẹ́yìn wá ṣẹ́, àní ẹ mẹ́yìn wá.
Àní ẹ mẹ́yìn wá. Kọ́ wá, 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 kọ́ wá. Kọ́ wá. Ẹ wo orin o. Ẹ wo orin, ẹ má jẹ́ bà. Ẹ má bọ̀ bẹ́ẹ̀. Ẹ má bọ̀ bẹ́ẹ̀.
Skebe, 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 skebe.
Ta ló ń pè mí? Ta ló ń pè mí? Where are you? My love. My love. I've been searching for you. My love, where are you? I've been looking for you.
Tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Oh yeah. Tètè bá mi dá sí o. Ooh, tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí o. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́.
Ó ti wà tó bá ti déwájú gate.
Ọlọ́jọ́ ń kájọ́ o, ẹ̀dá kankan ò mọ̀ o. Mo ní ilẹ̀ ń ṣú bẹ́ẹ̀, ilẹ̀ ń mọ́.
Ẹ fún mi ní change.
Àǹtí, kì í change.
Ọlọ́jọ́ ń
Ẹ máa gba ₦50.
Junction lẹ pè fún mi, àǹtí.
But 150 lèmi àti yín jọ sọ.
Ẹ wo bí tí mo gbé yín wà náà.
150 la jọ sọ.
Wẹ́ kò sí wàhálà, èmi tí mo bá yín rojọ́ lórí mi ò pé.
So kí lẹ mean? Ẹ fún mi ní change mi now.
Mo ní problem.
Ah, ẹ fún mi ní change mi. Ah, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, ọ̀rọ̀ yín ti yẹ, mo máa kó ní tiẹ̀.
Skebe is here. Olólùfẹ́ mi.
Ta ló lólùfẹ́?
Ẹni bí ọkàn mi, mo ti ròkun, mo ti rọ̀ṣà torí tiẹ̀.
Níbo? Èmi àti ẹjọ́ mi, mo jẹ́ kí.
Gbogbo bó ṣe ń pè mí ni mò ń gbọ́. I love you, I'm here for you.
Ẹ gbà mí.
I love you.
Ẹ gbà mí, gbogbo aládùúgbò yẹn, ẹ gbà mí.
Ìfẹ́ mi, olólùfẹ́ mi, ẹni bí ọkàn mi.
Ẹ gbà mí o. Ẹ gbà mí, ẹ gbà mí o.
I love you.
Ẹ gbà mí.
I love you.
Ẹ gbà mí.
Ó yá dì mọ́ mi.
Ẹ gbà mí o.
Ó yá dì mọ́ mi.
Ẹ gbà mí, ẹ gbà mí.
Ó yá dì mọ́ mi, dì mọ́ mi, dì mọ́ mi, dì mọ́ mi, olólùfẹ́ mi, mo nífẹ̀ẹ́.
Ẹ gbà mí, ta ló wà ládùúgbò? Ẹ gbà mí, ẹ gbà mí. Ẹ gbà mí o. Ah, ti gbọ́ ẹ jàre, ó ti dé nìyẹn. Ah, wọ́n wọ́n please. Mo ti ṣàlàyé fún ẹ pé mo wá báyọ̀ bí báyìí ni.
Ọkọ mi,
Ah, mo ń bọ̀, just hold on fún mi few minutes jọ. Ah, kí ló ṣẹlẹ̀? Mo ń bọ̀, mo ń bọ̀, hold on.
mo rí mọ́tò rẹ ń bí ni mo sì dúró pé kí n yà. Dákun tọ̀sún lọ́rẹ, orí Ọ̀ṣun ó gbé ọ.
And by the way, who are you? Mi ò mọ̀ yín rí náà. Ẹni ẹ rí mọ́tò mi, ẹ wá títorí ẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni mo lè ṣe fún yín?
Kẹ́ ẹ̀ tọ̀sún lọ́rẹ nù.
Ọ̀ṣun. Who is Ọ̀ṣun? Who are you? Please o, èmi ò lè fún yín lówó o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ah, ẹ tẹ wálé wá rí mọ́tò mi, ẹ wá dúró síbí báyìí. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin náà fi style style ṣàgbé nìyẹn o. Ṣé bí mo ṣá? Àwọn ọmọ yìí tẹ̀ ń wò yẹn dẹ̀ ẹ̀ dẹ̀ ń ṣàgbé. Ojúgbà mi ti fáwọn ọmọ yín o. Ẹ wo, èmi ò lè fún yín lówó o. Mo máa ń fún yàn lówó o, bọ̀ bírú ẹ̀yin kọ́. Apá yín dá pèsè yín lè dá pé ṣé ẹ lè ṣiṣẹ́ ni? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, tẹ bá fẹ́ owó ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ ru pọ́npọ́n àbí kẹ lọ ta pure water. Ṣé ti gbọ́? Ẹ má bínú.
àárẹ̀ idà olójú méjì ní.
Èmi náà làbùkù kàn tó yìí.
Àárẹ̀ idà olójú méjì ní.
Lórí pa ní kọ́ tọ̀sún lọ́rẹ hàn tọ̀sún lọ́rẹ. Lọmọbìnrin sì wọ́ mi tururu báyìí.
Bó ti ń sọ̀rẹ́ náà ló ṣe ń sọ bí.
Lémi náà. Báwọn ọmọ yìí ṣe máa ń fẹsẹ̀ lẹ̀ tó máa fẹnu kọ rèé o.
Àwọn lè pani, àwọn lè gbani.
Mo ní kí lẹ fẹ́ jẹ? Ẹ wò bí mo ṣe wà yìí, kò sóúnjẹ tí mi ò lè sè. Mo lè ṣe rice, mo lè gúnyán, mo lè ro àmàlà.
Ṣé bẹ́yìn lẹ fún mi lómi? Ó ti wà okay pẹ̀lú omi for now. Ẹ ṣé. Ẹ ṣé.
Ẹ wò ń tẹ́ bá fẹ́ jẹ ní kẹ́ ẹ sọ fún mi.
Ẹ̀hẹ́n ẹ̀hẹ́n. Kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n ṣe ń bí báyìí?
No.
Is that what I asked you to do? My friend, leave.
It's okay. Maybe just let him be.
Má bínú jà, ó ti máa ń tojọ́ ojú kan máa tojọ́ tojọ́. Ah ah. Oh my God.
How are you doing?
Yeah, I'm fine, baby.
Pẹ̀lẹ́.
Ṣé ò bínú ṣá pé mo dá ẹ dúró?
No, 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 I'm okay.
Daddy náà ló ń sáré bá sọ̀rọ̀ lókè. Wọ́n náà wọ́n ti wà ní Third Street. He will soon be here.
Hey, just that I'm just nervous. Seriously.
For what, Claude?
Ẹ̀rù ń bà mí gan, Ọlọ́run.
You don't have to.
Your dad is a calm person.
Are you sure?
Yes now. Mo dẹ̀ wá sure pé tí wọ́n bá rí ẹ, you will be happy because nǹkan tí wọ́n ti ń dúró dè náà lélẹ̀. Just be calm, ṣùgbọ́n. You again? Orí àgbébọ̀ adìyẹ lọ́jà, ó sáré sí i. Tó bá ń yí ogún, tó ń pa ọgbọ̀n, ṣáládìyẹ máa ta ni. Ooo, Ifá ló pe àbí? Ìwọ ò mọ̀ pé Ifá ń fani lápò ya. Wo ìjàdọ̀ ò tóbi tó mìíràn, àmọ́ tó bá fojú di, ó máa ń gbaṣọ lára ẹni ni. Mo sì ní kò dẹ̀yìn lẹ́yìn mi, ó lò fẹ́ dẹ̀yìn lẹ́yìn mi. Lẹ́nu tiwọ iná sí èmi.
What?
Somebody help me! Give me.
Ó tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi máa dọ̀wọ́ rẹ̀. Èdùmàrè dákun jẹ́ káyé mi gba ìtumọ̀. Bóyá tètè tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi.
Oh my Jesus.
Tètè bá mi dá sí i. Torí pé lọ́jọ́ ń kájọ́.
Irú àlá wo ni? Kí ló ṣẹlẹ̀?
Tètè bá mi dá sí i. Kò sẹ́lòmíràn tí mo ní bí kò bá ṣe rẹ Ọlọ́run. Ìwọ lálámọ̀ kòkó tó mọ̀ mi. Ara tó bá wù ẹ́ ló ń fi ní dá jọ̀wọ́. Èdùmàrè fi mí dára ire. Tètè yé dùn mí
Dad, come in, the door is open.
kémi máa mọ kòrò láyé mi. Tètè tètè o. Tètè bá mi dá sí ọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí. Nítorí pé
Kí ló dé tó sùn?
Mo kàn láwọn àlá kan, àwọn àlá yẹn ń bà mí lẹ́rù. But don't worry, I'll be fine.
Ó lálàá?
Bẹ́ẹ̀ni sir.
Irú àlá wo?
Dad, I'll be fine.
Ok, èmi náà lá àlá kan. Àlá yẹn dẹ̀ bà mí lẹ́rù seriously. Bọ̀ bí mi ṣe jí, etí wo fi jókòó tó ń ronú bíi tó sùn yẹn, ńṣe lèmi gbàdúrà. Mo mú báìbù mi, mo gbàdúrà sómi ni. Psalm tí mo kà sómi mo ti mú bẹ̀, òun náà ni mo gbé wá fún ẹ pé kí wọn náà mú ṣinṣin mú kíákíákíá tó mo ṣe jókòó tó sọ fún mi kó lálàá ní kí n má wọrí yẹn, ó ti ń bà mí lẹ́rù. Mú sìn mú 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 bẹ́ẹ̀ yẹn. Wo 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 gbé kíní jáde. Mú díẹ̀ sí mú díẹ̀. No no no, ṣé bómi ni àbó tí mo mi tẹ́lẹ̀ ni, kò sí nǹkan tó stop ẹ láti mú tán. Mú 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 mú.
Dad, mo ti wà okay.
Okay. Next time tó bá lárú àlábẹ́ yẹn tó bá bẹ́ẹ̀ lẹ́rù, I think the next thing for you láti ṣe ni pé kó wá sẹ́nu ọ̀nà mi, knock at my door, máa ṣe fún ìwà dẹ̀ wọnú lé wàá bá mi sọ nǹkan tó ń bẹ̀ lẹ́rù, kò ní jẹ́ pé mi ni mo ṣẹ̀ wá síbí wá báyìí. Ẹ́ bóyá mo ti sọ nǹkan tí mo fẹ́ sọ tó yá mú.
Dad, I'm an adult. I'll take care of myself.
Àlá burúkú ò ní ṣe lórí wa, ìran burúkú ò dẹ̀ ní ṣe. Mú kíní bébì, mú kíákíá kíákíá kíákíá. Àlá burúkú ò ní ṣe lórí wa o, that is it. Mú dáadáa. Kí ló ṣẹlẹ̀?
Ó ti wà fún mi.
Ó ṣe kíni?
Ó ti wà okay.
Ṣé kí n fi ro ẹ́ ni?
Ọ̀rẹ́ mi.
Oh, Bímpé jà.
Ṣé ò bínú?
Bínú.
Mo ní kí n bẹ fi rice díẹ̀ sí ni.
Èmi ló tún ṣe lálejò. Èé, ẹ ṣé o.
You're welcome. Dùn mí nínú. Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá ẹ sọ.
Ọ̀rọ̀? Ṣé kò sí? Bí ṣe má yà mí já.
Ṣé ni láti ń sọ̀rọ̀ ni?
Ẹ̀yà mi padà wá gbowó o. À ń gbọ́ yín o.
Dùn mí nínú. Kí ló ń ṣẹlẹ̀ láàrin wa àti Súnkànmí?
Súnkànmí, Súnkànmí. Kí ló ṣẹlẹ̀ bí ti báwo? I don't understand.
Mo rí pé òfin bọ̀bọ̀ yẹn ní audience. And this guy is all over you.
Bímpé, ìwọ ló tún sọ̀rọ̀ báyìí ni. I've told you several times pé mi ò ní interest nínú bọ̀bọ̀ yìí. You know, ìwọ sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ọkùnrin yìí ó máa gbà sùúrù o. Ọ̀rọ̀ ọkùnrin ò máa ṣe gbé sórí. As for me o, mo fẹ́ take time mi. Ṣó ti gbọ́?
O ló fẹ́ take time ẹ̀. Ọdún mélòó ló fẹ́ fi take time ẹ̀? Ẹ́ ọjọ́ ti lọ. And this guy really loves you. O ní láti fún ní chance. I'm begging you.
But Bímpé, mo ti sọ fẹ́ pé mo ní interest nínú bọ̀bọ̀ yìí now. What's your problem? Kí ló kàn ẹ́ bẹ́ẹ̀? It's my life. I can live it the way I want it. Kí ló dé?
I understand you, but ṣé mi ti ẹ̀ ṣakọ this time around. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀. Dùnmí nínú, please, date him. Bọ́bọ́ I love it now. Eh?
Bímpé, mo pé tèmi náà ló ń bá mi sọ. Ó ti wù èmi náà kémi náà ní ọkùnrin kan tájú máa wá ṣe wọlé wọ̀de. Mo kò fẹ́ take time mi ni. Ìwọ náà ti mọ nǹkan táwọn ọkùnrin ti fojú mi rí. Just please, ṣó ti gbọ́, fún mi ní more time.
Tọkọ bá kọ ni, ọkọ náà la máa fẹ́. Eh? Take it easy ṣùgbọ́n fún bọ́bọ́ yẹn chance.
Well,
Bọ́bọ́ I love it. Ah. Ṣó jẹ yẹn lówó ni ta ló ń pè tó fẹ́ gbé kọ́lẹ̀?
jìyàn lówó. Wọ́n ti fi yẹn lẹ̀. So as we saying, kí ló ń ṣẹlẹ̀ now?
This person is calling you again.
Ṣé ẹni tó ń pè mí?
Uh-huh.
Let's talk about something else. Báwo ni ọ̀rọ̀
Mo fẹ́ wẹ́n tó jẹ lówó. Àti kò ìfà Súnkànmí lẹ̀. Ìfẹ́ tí ń ṣe. Súnkànmí ló ń pè ẹ́ yìí o.
má bínú ọjọ́ fún mi, ìjọ́ wo la bẹ̀rẹ̀ sí jọ share phone? Fóònù mi ring, ó gbé fóònù mi.
Ó tún ti ń pè. Ó yá gbé. Pẹ̀lẹ́ náà, ó yá gbé.
Hello?
Hello. Dùn mí nínú. Ah, mo jẹ́ ń pè ẹ́ látẹ̀kàn ò gbé kọ́ mi.
Má bínú, mo mọ̀ pé ó ring mi, fóònù mi wà on silent.
O tẹ̀ sáàn bákan bíi pé ó bá lólùfẹ́ sọ̀rọ̀, ṣé òun fi mi ṣàkọni?
Súnkànmí, mi ò fi ẹ́ ṣakọ now, but I told you already I'm not interested. Please.
Ó dẹ̀ jọ now. So we can make this work.
Òtútù bẹ̀rẹ̀ o, òtútù bẹ̀rẹ̀ o. Màá pè ẹ́, màá pè ẹ́, má worry, go take care. And Bímpé, ojú ọ̀la bẹ̀rẹ̀ sí share phone now. Kí ló dé?
Bọ̀dá mi, bọ̀dá mi,
Kí ló ṣe bọ̀dá ẹ̀? Kí ló ṣe ẹ́?
kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin pẹ̀lú obìnrin, kí ni problem yín pẹ̀lú obìnrin gan-an?
Tí kò ṣe kí ni? Ẹ́?
Tí ò bá dẹ̀ wọ̀ ẹ́ dẹ̀ fẹ́ lómi, ṣé òun nìkan ló wà ní?
Kí ló ń sọ ọ́n sìn? Ẹ̀bẹ̀ dàbí òṣèlú dáadáa. Now listen to me. Ṣé o fẹ́ ò pé èèyàn kan máa ń fẹnu sọ pé èèyàn nífẹ̀ẹ́ èèyàn ni? Listen, sorry. Torí pé o ò nífẹ̀ẹ́ ló ń ṣe ẹ́. Ká ló nífẹ̀ẹ́ rí tó ní genuine and true love síyàn rí. Wàá mọ̀ pé kò yí sí kí nǹkan love èèyàn torí pé kò kàn gbé kọ̀ kí nǹkan máa bàjá. No! Understanding ló ń pè nífẹ̀ẹ́. Ẹ mọ understand ara yín, àwọn pé o nǹkan báyìí lèmi fẹ́, nǹkan báyìí lèmi ò fẹ́. Ẹ máa strike balance. So tó gbogbo rẹ̀ gbé kọ́ mi lẹ́ẹ̀kan sìn kí máa bàjá torí tàbí. Ó yí sí lọ kí ọkọ lè lé lọ. Jọ jókòó lẹ.
Ẹni bá torí ẹlẹ́kan kú, ìgbà ẹgbà ni. Ẹ fi obìnrin yìí lẹ̀, ẹ fi lẹ̀, ṣé òun nìkan ló wà ní?
Ọba àlóyún ló máa torí ẹ̀ lẹ̀.
Ó ga o.
Kókókó, òun là ń fa adití. Ṣorí tí bọ́bọ́ yìí bá bọ́ ọmọ ẹ lọ́wọ́, ó máa dùn mí gan 'cause ah, èmi mọ̀ pé bọ́bọ́ yìí love ẹ now. Ah, dùn mí nínú jọ nítorí Ọlọ́run. Irú bọ́bọ́ yìí ṣọ̀wọ́n now.
Oh, Bímpé, I've had you ṣe gan-an ni. Thank you. Thank you. Ẹ ṣé o.
Ó stubborn.
Oúnjẹ mi ńkọ́?
Hello? Dùn mí nínú. Èmi ni mò ń pè ẹ́ ǹsìn tó ń fi mi ṣeré o. Ah, okay. Mo kàn ní kí n gbúròó ẹni ìgbà tó ti pa wá tì. Ọ̀rẹ́ ti di ọkọ àtìyàwó, wọ́n mojú ara wọn. Àwa alárinà ká step aside. Èmi mi lè jowú o, inú mi dùn. Ah, mi jowú o. Súnkànmí náà nǹkan.
Ah no, má worry. Mo lálejò, mo kàn ní kí n sáré gbúrò ẹ ní, ó ti pẹ́ tí mo ti gbúrò ẹ last. Àmà gist later ṣùgbọ́n mo tẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. All right, darling. Take care. Ẹ má bínú.
Rárá mà, mo ní kẹ́ àkójú náà.
Ah, bí mo ń wò ń ṣe làyà mi ń jà. Àfi bí ẹni pé ẹ mọra yín rí tẹ wá ṣe meeting nílé mi.
Rárá o.
Rárá mà, ẹ má ìkáyà yín já. Èmi kàn ní kí n yọjú sí yín ni kí n wá fún yín ní report last CDA meeting. So àwọn nǹkan tá a bá bọ̀ ń bẹ̀, mo ní kí n wá sọ fún yín.
Okay. Oh. Secretary dẹ̀ ti sọ fún mi o, wọ́n pè mí lórí fóònù, wọ́n dẹ̀ fún mi ní details gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní meeting. In fact, wọ́n tiẹ̀ ní pé gbogbo owó tí máa san, wọ́n text ẹ̀ sí mi as SMS. Mo dẹ̀ ní mo máa credit account wọn.
Ok, mi ò mọ̀ pé wọ́n ti sọ fún yín tẹ́lẹ̀. Ah, that's fine. Ok, kò sí problem gbà yẹn. Nǹkan tí mo ní kí n wá sọ fún yín nìyẹn tí mo fi wá sí ibà.
Ẹ ṣe fún reminder.
Yeah, thank you so much, ma. So mo ní kí n wá lọ.
All right, ẹ ṣé. Ẹ má bínú ṣe gbọ́.
No, at all, ma.
All right. Customer, customer. Ìwọ ò ní láti sọ̀rọ̀. Bí mo ń wojú ẹ̀, ó kàn ń sọ fún mi ni pé owó, owó, owó. Balance ẹ̀ ló fẹ́ béèrè àbí?
Rárá o, kò dẹ̀ wá rí bẹ́ẹ̀, òun kàn kọjá lọ ni mo ní kí n yà kí n.
Bó ṣe yà kí mi lánàá àbí ìjẹta. Èló lówó ẹ̀?
50K ni mà.
Mo ti rò pé ó máa fi kún ni. Mo ti gbọ́, máa fún ẹ.
No, no.
Send account number sí mi.
All right.
Gbọ́.
All right, ma.
All right.
Thank you. Ẹ ṣé gan ma, mo appreciate.
All right, no problem. No wahala.
All right, kẹ́ take care.
Tẹ́ bá dẹ̀ ti ní new clothes, kẹ́ jẹ́ kí n mọ̀.
All right, ma.
All right.
Yes.
Fine.
Oh, baby.
Let's go, I'm set. Let's go now. Ah, ah.
Lẹ́sọ̀rọ̀, ṣebí ibi ló máa sùn lálẹ́ náà?
Ibi kẹ̀, mi ò sún bíbá yìí o. Mo ti sọ fún ẹ pé kó fún mi ní more time. Eh, ṣé kúkú díẹ̀ náà ká kò ṣègbéyàwó, then everything will work fine.
Listen, listen. Kò ṣe pé bí àwọn ọmọ ilé mi, wọ́n mú ẹ lọ́dọ̀ mi, wọ́n mú mi náà lọ́dọ̀ ẹ̀. So what's the big deal? Ṣé kò sí nǹkan kan bẹ́ẹ̀ náà? Àwọn tí wọ́n tó wa gan wọ́n ti ń ṣe kínní. So nígbà tá a máa láwọn relationship tá à ń lè ṣe nǹkan kan fúnra wa. Ṣé wo ọkùnrin lèmi and I'm sexually active.
Súnkànmí,
Ara mi ń béèrè fún.
wo mi ò lè sún bíbá yìí lálẹ́, daddy is not around. Let's go. Let's go now.
Ẹ ṣe pọ́n sí around àti kàn tí ẹ̀.
Má bínú, let's go.
It's okay, mo ti wá, mo ti wá. Ṣé wàá dé lọ jẹun?
Ah, why not? Let's go now.
But now listen, tá bá jẹun tán, èmi fẹ́ lọ mú bí ẹ o.
Ṣé tí wọ́n ń bínú ni?
No, mi ò bínú, màá dẹ̀ lọ mú bí ẹ̀ ń tèmi, màá dẹ̀ wà okay.
Ah ah. Má bínú. Kí ló ṣe Súnkànmí? Just come. Ah. Súnkànmí, mi ò lẹ́ẹ̀kọ́ tó ṣe lé ní at all. I'm hungry at you. Ah ah. Mo ní kí wáìnì tó ń bẹ̀rẹ̀ ó ti pọ̀ jù, ó dá mi lóhùn. Just take a look at yourself, you're drunk. Fi mí sílẹ̀, fi mí sílẹ̀.
Kí ló ṣe ẹ́? Ta ló mọ̀ sí yọ? Oh, torí pé mo pretend bí ẹni tó mọ̀ sí yọ. Now listen, mi ò yọ. Mo kàn pretend bẹ́ẹ̀ nítorí mo fẹ́ kó tẹ̀lé mi wálé.
You're not serious.
No, I'm serious.
Just
I'm sure I'm tired of all this. Daddy máa retí mi. Kìnìún kan, ìgbà kan, àwọ̀ kan. Ó ń ṣọmọdé mọ́ náà. See, mo mọ̀ mọ́ ṣe bẹ́ẹ̀ ni so that wàá lè mú mi délé. Èmi àti ẹ̀kan tí ẹ lè máa spend at least some time together. Okay, even tó bá tiẹ̀ sùn bí, kan tó yẹ bá mi lórí àbí 2 hours.
no problem. Mo ti bọ̀, mo ti bọ̀. Just leave me.
Ẹ wá ní no problem, ó ti gbọ́ ọ̀dẹ̀ ń jáwọ́ mi kúrò lára ẹ̀.
Stop, Joe.
Can you stop what?
Stop, stop. Súnkànmí, stop it. Stop now.
Stop.
Stop.
Now see.
Súnkànmí, mo sọ pé o ti yó. Onípò tí yó. Just take a look at yourself. Kò sí problem. Just stand up.
Stand up, stand up, stand up, wá lọ ṣan inú ẹ̀. Stand up now. Mo nípo yóò lẹ́ẹ̀kan onípò yò. Just take a look at yourself. Let's go. Àbí mi nìkan ṣe ni?
Ah, ọ̀gá kékeré, ṣé kí n gbóúnjẹ yín wá báyìí mà?
Fẹ́ràn mi, ebi ò pa mí, mo wà alright.
Ah, ah, ebi ò pa yín lẹ́sán gbà tí mo fẹ́ jáde. Mo tún dé sí, mo tún ní kí n gbóúnjẹ yín wá, tún ní ebi ò pa yín. Ọ̀gá, kí ló ṣe yín? Ẹ ṣé ń ronú ni? Kí lẹ̀ ń rò?
Fẹ́ràn mi, tó bá jẹ́ pé oúnjẹ yẹn wọ̀n jẹ, jọ̀ọ́ lọ jẹ. Èmi for now, mo wà okay.
Kò ń ṣe pé oúnjẹ yẹn wù mí jẹ. Mo kàn rí pé àtìgbà tí ẹ ti ti ibiṣẹ́ dé, ẹ bá wa ṣeré. Níṣẹ́ lójú yín kàn ló le kókó. Èmi wà wò pé àbí ṣe ń ṣe pé torí ọ̀rọ̀ tí àwọn ọ̀gá máa ń sọ ni ló jẹ́ kójú yín le. Ah, mo máa ń gbọ́. Tọ́gà máa ń sọ fún yín pé kẹ́ ẹ mọ́kọ wálé, kẹ́ ẹ mọ́kọ wálé tán mà. Mo máa ń gbọ́. Ẹ wo, wàláì tí ì bá ṣe pé mi ò kàwé tó yín àti pé abẹ́ ọ̀gá tí mo wà, ìmọ̀ nǹkan tí mo lè bá lẹ́nu wọn ni. Wàláì tí n bá ní àǹfààní ẹ̀, wàláì mo lè fẹ́ yín. Ń gbé yín tó ti ń fẹ́ yín ni.
Mo ṣe ní pé orí ẹ̀ ti dàrú ni.
Ah,
Ṣé torí pé mo ti máa ń bá ṣeré nínú ilé, ìyẹn ló fún ẹ ní guts àti máa sọ fún mi pé ó fẹ́ fẹ́ mi? You must be stupid.
ọ̀gá, mo máa ń bá yín ṣeré ni. Mo fẹ́ jẹ́ kí kíní múdù yín.
Get out of my sight! Rubbish.
Mo fẹ́ kí inú yín dùn náà ni. Eré lèmi ń ṣe ń tèmi. Ẹ má ka o ọ̀gá, ẹ jọ̀ọ́ mo ń bá yín ṣeré ni. Ọ̀gá, ìyìn tí ìríṣẹ́ sílé epo, eré lásán mo ń bá yín ṣe o.
Orí mi kí wọ́n má fi mí ṣeré bí ọmọ ayò. Èdùmàrè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí o. Ó tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi má dọ̀wọ́ rẹ̀. Èdùmàrè dákun jẹ́ káyé mi gba ìtumọ̀. Bóyá tètè
Ẹlẹ́jàre.
Ẹ̀yin ẹ sà kò bá ẹ ṣé ẹ̀ ń travel ni?
Làlátẹ̀, báwo ni? Rárá o, mi ò travel o. Wọ́n ń ṣiṣẹ́ ní junction yẹn, wọ́n ń gbẹ́ bọ́ọ̀wò. Èmi náà fẹ́ bọ́ ṣọ́lẹ̀, mo fẹ́ lọ bá wọn gbẹ́ bọ́ọ̀wò ńbẹ̀ ni. O ò ráṣọ tí mo wọ̀ ni, aṣọ tó fi ń gbẹ́ bọ́ọ̀wò ni.
Ọlọ́run má máa jẹ́ ra ẹ̀dá láì sàbókè ó làbọ̀rọ̀ gbẹ́gọ́ o. Ńgbà tí mo gbọ́ pé ẹ̀yin ẹ má fojú mi sọ ni I miss you ni mo wo pé
No, ìbéèrè ló béèrè, mo dẹ̀ lè dá ẹ lóhùn, ó mọ̀ pé ó wàlà. So kìdẹ̀ ń ṣe gbogbo ẹni tó kọlà ló gbọ́n títí ẹ̀.
lọ́gbọ́n Aláàfin ọ̀gbọ́n
Òbí mọ̀, ìlà tiẹ̀ yìí ó fi làákàyè sí.
Adédìbùsà ọ̀gbọ́n.
Ẹ ó béèrè question lọ́wọ́ mi ni, mi ì dẹ̀ rò pé làákàyè wà pẹ̀lú ẹ̀ pẹ̀lú láti wọ̀ ọkọ̀ ń tiẹ̀ kò sí làákàyè ńbẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni. And again, kí ló ṣẹlẹ̀ tí wàá ti fẹ́ràn mi jà?
Fẹ́ràn mi, fẹ́ràn mi ṣe é tà, é tà ni, ó hate mi, èmi náà sì hate ẹ̀. Ẹni bá rí mi lèmi rí, ẹni tí ò rí mi mi ó jìnnà sí ni. Èmi ọmọ ẹni fẹ́ ni láfẹ́, ẹni tí ó bá fẹ́ mi màá gbá wèrè dànù, màá rọ̀ wèrè tíkẹ́tíkẹ́ sígbó.
Oh, that's good.
Yes sir.
Ohun tí mo fẹ́ gbọ́ náà ni mo gbọ́ yẹn torí inú mi ń dùn gan. So mo wà okay pẹ̀lú kí wà tí ẹ máa jọ jà, kẹ bára yín jà gan. Torí ó máa dùn mọ́ mi inú tẹ bá lè jà to the level of wípé ẹ fi gbára yín lẹ́sẹ̀ lójú torí ẹ̀yin máa máa gbàbẹ̀ lọ́lẹ̀. A lot of people ló wà ń ta tí wọ́n ń wáṣẹ́ tí mi ò kàn fẹ́ kí gbogbo inú ilé máa ró bí ọjà. By the time tẹ́yìn bá jáde, àwọn míì á lè wọlé. So ẹ continue láti máa bára yín jà.
Rárá sà, àjàmọ́ àjàmọ́.
Okay, Dad.
Ẹ mọ̀ pé ọ̀gá ẹ̀yin owó wà lọ́wọ́ yín, owó ń bẹ lọ́wọ́ yín, ẹjẹ́ abá yín nẹ̀, epo wà lápá yín ká bá yín là.
No, at all.
Ẹ̀yin náà ti máa rojọ́ jù.
Ó ti yé mi. Kò yẹ. Owó epo wà lọ́wọ́ mi ò fẹ́ bá mi la.
Ká là ń bẹ̀, ká bá yín nẹ̀.
Owó wà lápò mi ò fẹ́ bá mi ná. Ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ gbé bọ́ọ̀dì ẹ̀ ń gbà yẹn. Ó yá gbé, ó yá gbé ń gbà yẹn. Bẹ́ẹ̀ ni. Mo wà very sure pé bó ṣe máa gbé bọ́ọ̀dì ẹ̀ jáde lẹ́nu géètì lọ́jọ́ kan nìyẹn tó ò ní wọlé mọ́.
Ọ̀dà mo rí bọ́ọ̀dì mọ́lẹ̀.
Okay, Dad.
Ẹni ọba rí ṣe ni wọ́n sọ bẹ́ẹ̀ fún gbòòrò ọ̀gá mi. Ọ̀yá ẹ máa bọ̀. A jù lọ́rọ̀ ọ̀rọ̀ yín àti ìwà bẹ̀rẹ̀ ọ̀gá kéke ọ̀gá ńlá ọ̀gá kéke ọ̀gá ńlá ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, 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 ẹ máa bọ̀.
Ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́dá tó lè dá dúró.
Tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Oh yeah. Tètè bá mi dá sí o. Ooh, tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí o. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kájọ́ o, ẹ̀dá kankan ò mọ̀ o. Mo ní ilẹ̀ ń ṣú bẹ́ẹ̀ nílẹ̀ ń
The various system of government that we have, I am of the opinion that democracy is the best system of government. Yes, oh yes. It involves the participation of every.
Skebe, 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 skebe.
Where are you? Mo ti dààmú, ibo ló wà?
Skebe, skebe.
So ibi báyìí ló wà tí mò ń dààmú kiri tí mò ń wá ẹ. Ẹ́ Skebe is here.
Ta ni o, ta nu o?
Kebe.
Sẹ́nibọ̀dì ńlé o.
Kebe.
Àní kò sẹ́nibọ̀dì ńlé.
Kebe.
Èèyàn kò sí ńlé o, ta lẹ ń béèrè o?
Kebe.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, Ẹ gbà mí o, ẹ gbà mí o,
Kebe is here. Baby, I'm here for you. Èmi rèé, èmi rèé, ibo ló ń lọ? Èmi rèé, èmi rèé. Oh, my love. Kò tí ẹ ń ṣe skebe mi, kò fẹ̀yìn jọ skebe mi. Democracy is the best system of government out of all the several.
Akọ ń gbé nínú abo, bẹ́ẹ̀ ni abo ń gbé nínú akọ. Méjì báyìí lójú akọ, méjì náà sì lójú abo. Kí ló dé tí wọ́n wá ń dalẹ̀ abo tèmi? Ọlọ́jọ́ ń kájọ́, ẹ̀dá ń gbàgbé. Ṣé wọ́n ti gbàgbé pé ọlọ́jọ́ ń kájọ́ ni? Wo, ìkìlọ̀ ni mo mú wá fún ẹ o. Mo ní kó má ṣe, o ní o máa ṣe. Nǹkan tójú ẹ̀ bá ti rí kò fara mọ́. Wo, a kì í so ẹran mẹ́ran kíkọ́ kọ̀kọ̀ pa. Bí wọ́n ṣe kọ́ kó ṣe máa rìnrìn àjò ayé ló ṣe rìn yẹn. Dẹ̀yìn lẹ́yìn mi o! Dẹ̀yìn lẹ́yìn mi náà! Aláyé again. But why? Oh, I'm fine. Ah, mi mọ̀ pé mo ti sùn gan lọ báyìí. Ó wá lè jí mi.
Ọ̀rọ̀ mo fẹ́ disturb ẹ. Mo rò pé òun enjoy ìròyìn yẹn mo ṣe jẹ́.
Ó tiẹ̀ ti lè mí nù.
Tó bá rí bó ṣe hàn ọ̀rọ̀. Mo ṣọ́ọ̀pù wa máa tó wà níbi àbí my 12 àbí my 20.
All right.
It's okay. Yeah.
Ṣíṣọ́ wà pa.
I'm alright. So, ṣe mọ̀ pé mo kàn feel pé eléyìí tó wà round ẹ̀ sìn ó ṣàkànjú bí ló máa sùn.
Meaning what?
Opportunity lélẹ́yìí, opportunity yẹn lélẹ́yìí, ẹ̀kọ̀ọ̀kan ló máa wá bẹ́ẹ̀.
Stop, Joe.
Òun ni stop jọ, jẹ́ ká take advantage of the opportunity. Ah, èwo ni kò tún sùn tèmi lé ni kò tún ṣe kínní. Ọmọ ọkùnrin lè gbà wọn nù. Jẹ́ á fẹ́ kó falápá tó kọ̀ ká bó gbogbo level jẹ. Kí ni? Èwo ni?
Súnkànmí, kí ló ṣe? Sorry. Pẹ̀lẹ́. Sorry. Súnkànmí, kí ló ṣe náà?
Ṣé inú worry ẹ ni? Sorry.
Don't touch me. Tó bá fi owó ẹ̀kọ́ mi, tó bá fi owó ẹ̀kọ́ mi, mo lè gbá ojú ẹ̀. Ìwọ. So, ìwọ mọ̀ pé o ní àbìlù lára, o lè fẹ́ kó bá mi. So mo ti lò ẹ́. Bàbá ẹ̀ ti fẹ́ ṣògùn owó, yes. Gbogbo owó tẹ̀ ná àti wọ́ àti bàbá ẹ̀ àṣírí ti tú. Now listen to me. Sórí, èmi náà kì í ṣọkùnrin lásán. Ọmọ ọ̀dọ̀ àgbà ni mí. Mo dẹ̀ mọ mí ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé wọ́n ti pé last time tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Ó ní yẹn bí a mo mọtí yóò ní. Now tell me, ṣé mo mọtí lénìí? Huh? No, tell me!
Súnkànmí, calm down now.
Tó bá tún dárúkọ mi lẹ́ẹ̀kan sí, máa gbà ojú ẹ̀.
Súnkànmí.
Listen! Torí pé mo jẹ́ ọkùnrin tó níbẹ̀rù Ọlọ́run, mo ṣe máa láwẹ̀ kó sunu nílé rẹ̀.
Ah!
I'm telling you that. Torí pé mo níbẹ̀rù Ọlọ́run ni mo ṣe máa láwẹ̀ kó sùn síbi tí mi ní tíẹ̀ síta. But let it be the first and the last time tó máa fojú ẹ̀ rí mi. Okay? Má ṣe mistake pé fóònù mi o.
Ah ah! Súnkànmí.
Má ṣe mistake pé fóònù mi. Tó bá pè mí wàrà lè sàn pa ẹ̀. Ìwọ burúkú ẹni bí.
Súnkànmí.
No, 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 no. Ọkùnrin mélòó ló ti bá yé wọn jẹ́? Ọkùnrin mélòó ló ti bá yé wọn jẹ́?
Kí ló?
Pẹ̀lú àbùrù ara ẹ̀. Ó máa burú o.
Súnkànmí, kí ló ń sọ now?
Sọ fún bàbá ẹ pé ò lè rí mi ló fún.
Ah ah!
Okay?
Súnkànmí, don't do this to me.
You can have it. Tó kọ́ ògbọ́n. Má fọwọ́ kàn mí sẹ́.
Ah!
Màá lò ó.
Súnkànmí, please, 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 jọ̀ọ́ torí Ọlọ́run.
Lórí burúkú tó bá yé mi tó bá pè mí lẹ́ẹ̀kan sí.
Please, jọ̀ọ́, jọ̀ọ́, please, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́, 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 jọ̀ọ́.
Pè mí lẹ́ẹ̀kan sí. Orúkọ mi lẹ́ẹ̀kan sí. Orúkọ mi. Tó bá bẹ̀rẹ̀ pé orúkọ mi.
Ah! Ah! Mo ṣe sí. Súnkànmí, please, oh! Eh! Mo ṣẹ̀ sí ọ.
Dùn mí nínú. Dùn mí nínú. Mo bẹ̀ sọ̀rọ̀ látàárọ̀ ń wẹ́kún mu bíi gàrí, kí ló ṣẹlẹ̀?
Súnkànmí ni o.
Ah, Súnkànmí. Súnkànmí bíi báwo?
Súnkànmí lòun ò ṣe mọ́.
Ah,
Mo pe nọ́mbà ẹ̀, kò gbé kọ́ mi. Mo wá lọ sílé, mi ò bá. Ayé mi ti bàjẹ́.
ẹ ọ̀rẹ́ mi, ah, kí lẹ fà tó tó yẹn tó fi di pé o pé kò gbé kọ́ọ̀lẹ̀?
You say, I'll confess. Ṣùgbọ́n pé mi ò lálàbọ̀rọ̀ dùn. Wo nìkan ni mo ní. Wo tèmi àti Súnkànmí tá bá ti fẹ́ ní fun, ó máa ní attack.
Eh?
Ó máa ń ṣe bí ẹni tí gìrì gbé ọ sọ. Ìgbà míì bẹ́ẹ̀ ó máa máa vomit.
So o mean tẹ́yìn méjèèjì bá fẹ́ ní fun, ó máa máa bì. Bí ó mu energy drink or ó mu something.
Ah, Bímpé, báwo ló yẹ sọ̀rọ̀ báyìí? Ó sọ̀rọ̀ bí ọmọ kékeré. Ìwọ làbọ̀rọ̀ energy drink. I guess the fruit is from me.
Ah, dùn mí nínú.
I'm finished. Ayé mi ti bàjẹ́.
So kí ló máa mú ẹ sọ wípé ara ẹ̀ nìkan wà tí òun ó lè jára Súnkànmí ni now?
Bímpé, kò ṣe kíní, kò ṣe kejì. I guess the fault is from me. Please help me, jọ̀ọ́. Please.
In that case, a máa ní láti try bòmí. Yes. A máa ní láti bọ́ síta.
Ṣé tí mo ṣe wá fọ̀rọ̀ lọ, ṣé mo ti wá ṣẹ̀ṣẹ̀ ni? Okay, tí bá wá lọ ṣe, tó bá tún wá jẹ́ same thing kọ́, ṣé fẹ́ kí n má ṣe sí kiri ni?
Wàá tẹ̀ yìí kọ́kọ́ ṣe wò ó. Wàá tẹ̀ yìí jẹ́ ká try ẹ̀ náà. Ẹ́ wò ó. Okay, in that case, mo ti gbọ́, but I have an idea. Má sunkún mọ́.
Please help me, please.
Dùnmí, Dùnmí nínú, I'm sorry, I'm sorry.
I'm finished. I'm finished. Oh, God. Oh, my God.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Sorry, èmi feel pé solution wà. Yes.
Solution, that's why I came. Kí ló ṣẹlẹ̀? Kí la máa ṣe báyìí?
Ìgbà tó sọ pé kò ń ṣe àkọ́kọ́, kò ń ṣe kejì. Àwa náà máa dàbí ọgbọ́n ni.
Máa ṣe.
Ó ní nǹkan tí máa kọ́ ẹ tó máa ṣe, but kí n tó sọ fún ẹ, wàá kọ́kọ́ nu ojú ẹ ni.
Ànújú mẹ́.
Mo ti nù. Oya, talk to me, kí ló ṣẹlẹ̀?
Ní sùúrù.
Ṣé bí ṣe kò lójú mi ni? Má nù náà.
Ṣòro, nǹkan wà tí màá sọ fún ẹ. But ojú ẹ̀ ò tí ì dá o.
Mo ti nù náà, mo ti nù.
Ojú ẹ̀ ò tí ì dúró déédéé. Nù dáadáa, má sunkún mọ́.
Oya, kí ló ṣẹlẹ̀? Kí la máa ṣe, bá mi sọ̀rọ̀?
Relax, máa sọ fún ẹ.
Tètè bá mi dá sí o. Ó tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi máa dọ̀wọ́ rẹ.
Ṣe wọn pé basically ọ̀pọ̀lọpọ̀ mo máa rò pé kíkí gangan ni mo wọ látijọ́.
Súnkànmí.
Tí
Súnkànmí. What's the meaning of this?
Meaning of what?
Who is this?
Because o kàn débi ń sìn o rẹ̀ ń wo mi lójú bí egbére. Who is this? Who is this? Kí ló ṣe kàn ìpọ̀lẹ́ tó wá mi wá? Listen, láàrin èmi àti ẹ, mo sọ pé ó ti tán. So what's the problem?
Súnkànmí, you can't do this to me.
Ta ni?
You know I love you.
Oh. Kí ló ń ṣe mi?
Please, I'm so sorry, Joe.
Now listen, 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 listen. Don't be sorry. Because me more reasons ṣe ń wá sorry. Láàrin èmi àti ẹ, mo sọ pé it's over. As in, èmi ò lè ṣe mọ́. Simple now.
Súnkànmí, you know I can't do without you in my life.
Oh, you can actually do anything, abi?
Joe.
Anything and everything.
Please, Joe, pa mí sílé, má pa mí síta, please.
Mo fún ẹ lọ́pṣọ̀n méjì. Nínú kó kúrò ní bíbá ẹ̀ kó dẹ̀ kúrò láyé mi. Ó simple. Láyọ̀ àtàlàfíà. Or kí n tú àṣírí ẹ̀ fún gbogbo ayé kún bọ̀. Màá sọ̀rọ̀ o. Má tọ́ bọ̀ mí lẹ́nu, màá sọ̀rọ̀ o. Má ti ọwọ́ bọ̀ fún mi, màá sọ̀rọ̀ o.
Please.
Please get out of this.
Súnkànmí, please.
Ṣọ́ọ̀gbọ́n mi, ṣé mo yẹ kí sẹ́sìn?
Please, Joe, ṣàánú mi.
Màá sọ fún gbogbo aráyé wọn àmọ́ ohun tá a sì ti lè fi jóná o.
Oh.
Bóyá tètè tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí o. Torí pé torí pọ̀lọ́ jọ̀ǹkàjọ́. Tètè bá mi dá sí o. Kò sẹ́lòmíràn tí mo ní bí kò bá ṣe rẹ Ọlọ́run. Ìwọ lálámọ̀ kòkó tó mọ̀ mi.
Hello?
Ara tó bá wù ẹ́ ló fi ní dá jọ̀wọ́.
Hello, Baba Gate. Yeah, mo pe nọ́mbà fẹ́ràn mi.
Èdùmàrè fi mí dára ire.
Nọ́mbà ẹ̀ ò lọ. Níbo ló lọ? Okay.
Tètè yé nù mí nínú
Tó bá ti dé, ẹni kó bá mi nínú room, mo fẹ́ rí.
kémi máa mọ kòrò láyé mi. Tètè tètè o.
Finished.
Tètè bá mi dá sí ọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí i. Nítorí pé torí pé lọ́jọ́ ń kájọ́. Bàbá mi, tètè bá mi dá sí i.
Yóò tán tí n bá fa gbomi yóò rin aládùn ní màmá kọ ó làlàlà ó làrọ̀ bọ̀ ta ló wà ń bẹ̀?
Tètè
Ẹ ṣí géètì jàre.
Ah.
Ẹ ṣí géètì jàre. Báwo lẹ ṣe máa ṣe báyìí tẹ dáyọ̀ dúró síbí?
Ah.
Bàbá géètì, mi ò like ẹ o, mi ò like ẹ o.
Rádaràda.
Tí mo wà bẹ́ẹ̀ yẹn látàárọ̀, ibo lẹ gbà lọ?
Ìbòrò ní fẹ́ràn mi, wọ́n ń dì ọ́ ni. Fẹ́ràn mi àbí ètì mi ni ẹ̀yìn wọ́n ń pè ọ́ ni? Ṣé wọ́n ń dì ọ́ ni? Èmi náà nìwọ náà fẹ́ máa fi kọ̀rọ̀ sọ ni. Níwọ̀n tó yẹ pé ó yẹ kó gbàlù báyìí, kó wá mújó, kó wá máa kiri ọjà káàkiri, kó máa sọkún, kó máa sọkún pé tọ̀ ayé ẹ bàjẹ́ o, ayé ẹ bàjẹ́ o. Èmi lọ́ọ́ halẹ̀ mọ́.
Ayé ẹ bàjẹ́, ayé ẹ bàjẹ́ fún kíni?
Tọ́pọ̀ ọ̀gá kékeré ti fẹjọ́ ẹ̀sùn. Ẹ wo wèrè wèrè káwọ́.
Kí ni mo ṣe?
Kí ló ṣe? Ṣé mi lọ́ọ́ máa bi lẹ́jọ́? Ọ̀gá kékeré fẹjọ́ ẹ̀sùn débi pé ọ̀gá ńlá ní pé tọba ti ń dé báyìí kọ́ra wọn ni. Ọ̀fàyà ni. Ó lọ, ó lọ ooo. Fẹ́ràn mi lọ ńlẹ̀ yìí o, a ò rí mọ́.
Bàbá gate, kí lọ́gàá ni mo ṣe?
Èmi ni ó bì. Fẹ́ràn mi lọ ńlẹ̀ yìí o, a ò rí mọ́. Àlọ́ lámilámi, àlọ́ rè, àbọ̀rè ò ní dáa. Ọ̀dẹ̀rá dáadáa. Níwọ̀n tó yẹ pé bó ti ń lọ ni, o lè gba wọ́ọ̀nì yẹ́lò kankan, rẹ́ẹ̀dì tààrà lọ́gbà. Tó bá sì ti gbà báyìí tó kú òun náà lé, èmi ò mú ṣe géètì, wọ́n mú mọ́kù, wọ́n máa ṣe gbogbo ẹ̀ papọ̀. Olúwẹ̀rí ọba di dọ̀bù sálárì, dọ̀bù sálárì. Ọ̀dẹ̀dó ọlọ́rin.
Ní bá mú gbomi tán, ní bá mú gbomi tán ní olódùn ní mọ̀mọ́ go ó làlàlà pàṣọ. Mo ní lọ́dún ládé ìdí kólá kò gátáré já rárá.
Yes, come in.
Ah, ọ̀gá kékeré. Bàbá gate ni ó sọ pé ń béèrè mi. Bàbá gate náà ní kí n wá.
Yes, èmi ni mo ránṣẹ́ pé.
Ọ̀gá kékeré, kí ló dé? Mi ò rí yín báyìí rí. Ah, ẹ̀ ń yọná lójú, ẹ̀ ń yọná lẹ́nu láì ṣe Ṣàngó. Kí ló dé?
Wo tí ẹ kọ́kọ́ fi yẹn lẹ̀. Ṣé bó sọ pé ó fẹ́ fẹ́ mi?
Ah, bàbá gate. Ẹ wo ọ̀gá, ọ̀rọ̀ tèmi sọ lọ́jọ́ tí mo mà kàn fi ń ṣeré ni. Ọ̀rọ̀ ẹnu lásán ni o. Ẹ wo, torí ọjọ́ yẹn ṣe rí bí mo ṣe rí yín tí mo rí pé múdù yín ò dáa rárá, tí mo rí pé ẹ̀ ṣeré, lèmi kàn wò pé kí ni mo lè sọ o tọ́gà máa fi ṣeré o, tí náà ọ̀gá kékeré máa fi dùn o, ó tọ́ o, ohun tèmi ń sọ nìyẹn o.
Wo tí ẹ fi yẹn lẹ̀, tí ẹ fi yẹn lẹ̀, sórí.
Ẹ ọ̀gá, ọ̀gá.
Kí ló ń ṣe tó ń pariwo?
Ah, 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 ọ̀gá, ọ̀gá.
Mo máa Kí ló ń ṣe tó wá ń gbọ̀n báyìí?
Ah, ọ̀gá, ọ̀gá, ẹ ọ̀gá.
Kí ló ṣe tó wá ń gbọ̀n báyìí?
Kò sẹ́lòmíràn tí mo ní bí kò bá ṣe rẹ́ Ọlọ́run.
Ah, madam, madam, ah, àwọn òórùn kìíní, òyìnú kọ́ mi, òyìnú kọ́ mi, òórùn kìíní ti pọ̀jù, madam, má bínú.
Ìwọ lálámọ̀ kòkó tó mọ̀ mí. Ara tó bá wù ẹ́ ló fi mi dá jọ̀wọ́. Èdùmàrè fi mí dára ire.
Ha! Wàhálà tí wàá dé báyìí o.
Tètè yé dùn mí nínú o. Kémi máa mọ kòrò láyé mi. Tètè tètè o. Tètè bá mi dá sí ọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí. Nítorí pé lọ́jọ́ kájọ́ bàbá mi tètè bá mi dá sí. Tètè tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí o. Káyé mi má máa dojú. Torí pé ọlọ́jọ́ ń kájọ́. Tètè bá mi dá sí.
Àti ń retí yín sà, àdúgbò sà, ẹ pẹ̀lẹ́, ṣọ́ọ̀bù òjèpo,
Báwo ni? Làlátẹ̀ báwo? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
ẹ pẹ̀lẹ́, kú ní àjò náà.
Báwo lẹ́fíríthing?
Ẹ á sí traffic.
Mo mọ̀ pé traffic máa ń wà lọ́nà yìí dáadáa, but wọ́n ti ń gbìyànjú. Wọ́n máa ná máa tó ṣe láìpẹ́ yìí.
Ẹ àwọn gómìnà wa náà dáwọ́ dúró, gbogbo àwọn ìjọba wa ń tà.
Pẹ̀lẹ́ ṣẹ́yìn náà ṣáwà òkè ṣá.
Èmi wà òkè, ẹ wá wàhálà wa ń gbà tẹ̀sí ńlẹ̀.
Ṣe dáadáa. Wàhálà wo, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ọ̀gá kékeré ni wọ́n kọ̀, wọn ò jẹun. Mo wá wò títí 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 títí, kí ló lè fà ọ̀gá l'appetite? Appetite is a crime against humanity. Appetite wà lára wọn. Ìgbà tí mo wá sọ observation mi tí mo ti mẹ́ńtọ́ wá ń di ọ̀rọ̀ wọn.
Ìyẹn dùn mí nínú àbí?
Bẹ́ẹ̀ ni, fẹ́ràn mi, fẹ́ràn mi ní òun lọ́wọ́ ń di ọ̀rọ̀ wọn tí mo fi jẹun.
Kí ló ṣe é? Fẹ́ràn mi ló wà di ọ̀rọ̀ ẹ̀. Bíi ti báwo?
Mo wo ni ó dúró tí wọ́n digbí bí òkè Olúmọ báyìí ni ó dúró ni, kò yẹ, kò mírí, kò tíró, kò bẹ́ǹdì, kò dààmú, àmọ́ yóò fòró. Èmi mo sọ bẹ́ẹ̀, yóò padà fòró.
Ok, no problem.
Ẹ sà,
Kò sí wàhálà. Bá mi gbẹ́lẹ̀. Ṣé boot yẹn? Bá mi kó nǹkan tó bá wà ń bẹ̀, bá mi kó wá sínú ilé.
ẹ ṣú wàhálà. Ọlọ́run ṣàánú wa, Ọlọ́run fi iṣẹ́ sọ wá o, Ọlọ́run fi iṣẹ́ sọ wá, ẹni ọba fi sọ ẹ sọ báyìí ń gbógun ń bọ̀ tá ń díjẹ.
Dùn mí nínú. No. Ṣé mò ń rí nǹkan tí mò ń rí fúnra mi ṣá? So I'm in front of you and you still have that gut láti máa mu sìgá níwájú mi. Ṣé rubbish tó ń ṣe nìyẹn? Tó sọ fún ẹ pé wọ́n kanlẹ̀kùn. Wọ́n pè ẹ́ láti bí ọjọ́ bíi 3. Ó ṣílẹ̀kùn fún wọn. So what is going on? Talk to me, what is going on?
Dad, Dad, kí lè ṣe mí? Dad, Kí ni mo ṣe fún yín? Ẹ fi pa mí sáyé báyìí.
Just have to explain yourself better. Make it clear I don't understand what you're saying.
I know you won't talk. I know you won't talk. You confess. Ẹ pa mí lọ́pọ̀ sáyé. Ẹ wá sọ pé ẹ̀mọ̀kan tó ṣẹlẹ̀. Oh, you think I'm joking, right? You think I'm joking? Mo ti múra yín sílẹ̀. Just confess. Ẹ pìtẹ́ ọmọ jẹ́wọ́ ara yín báyìí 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 báyìí.
Bí àwọn Yorùbá máa ń sọ wípé òwú tí ìyá gbọ́n òun lọmọ ràn. Èmi mo bí wọ̀ náà. Má já fún ìyá ẹ jẹ. O tó bá ṣe ẹnì kò sọ fún mi torí inú bí mi lọ́wọ́lọ́wọ́ ṣe pẹ̀lú eléyìí tó ṣe. What is all this? Dominino, what is going on?
You think I'm joking? Dad, ó yá ẹ jẹ́wọ́. Tí ẹ bá jẹ́wọ́, máa para mi sí yín lọ́rùn. I'll kill myself. Ẹ tètè máa jẹ́wọ́ sí máa para mi sí yín lọ́rùn.
Dominino, stop this acting. Tó bá fẹ́ ṣe lè wá ti ṣe kí n tó dé. Kò yẹ kó jẹ́ pé ńgbà tí n bá dé tán ló ṣẹ̀ṣẹ̀ máa máa fa ọ̀bẹ yọ lábẹ́ pílò tó sùn. Wọ́n ló ṣílẹ̀kùn láti gẹ̀ta, o ò dẹ̀ lò láti gẹ̀ta ẹ̀ náà, so expect me kí n dé. Ó hurt me now.
Dad.
Stop this drama. Ju ọ̀bẹ owó ẹ̀ sílẹ̀. Sọ tó ṣe é fún mi gangan kémi àti ẹjọ́ sọ̀rọ̀. That is it.
Oh God.
See, Dominion, you know your father too well. O ò lè threaten mi pẹ̀lú eléyìí. Tó bá ṣe ẹni kò sọ fún mi. Kí ló tó ń smoke?
Dad, please confess. Ayé mi ti bàjẹ́, please, ẹ jọ̀ọ́, mo ń fẹ́ yín ni.
Adéoyè, gbogbo ẹ̀ sí adé tírátíra dúró, ó ti àsọ̀rọ̀ ààrẹ dòṣù òṣòro orí báyìí nísìn.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, mo ti sọ fún yín. Mo rí ìyá Bàsírá náà, mo sọ fún wọn. Nígbà tá à ń ṣe meeting mọ̀lẹ́bí, mo ti jẹ́ kẹ́ mọ̀ pé bíi 2 years ago yẹn, mo jẹ́ kẹ́ mọ̀ pé kò sígbà tẹ́ ẹ̀ lè délé mi. Ẹ mọṣẹ́ tèmi ń ṣe díẹ̀ lórílẹ̀‐èdè, díẹ̀ lókè òkun ni. Àmọ́ kò sígbà tẹ́ ẹ débẹ̀ tí wọn ò ní attend sí yín. Tí n bá pè yín náà, ẹ pè mí, ẹ̀yin náà ẹ wá láàfíà mi wò.
Àdélé bá wo tòsí awo ni bí wọ́n bá wá mi wá tí wọn ò bá mi ń bó ni wọn ó pè mo rè.
Ẹ wọ̀ ọ̀nà wa ò jọra, iṣẹ́ tí yín yàtọ̀ sí tèmi, ẹ dẹ̀ mọ̀ bẹ́ẹ̀.
Ó ti dá.
Ẹ ṣáà dáríjì mi.
Àdé gbúrò aburú síra wa.
Ẹ ṣáà dáríjì mi, ẹ jọ̀ọ́.
Ilé ọmọ yìí, kí ló dé ojú ẹ ṣe ojú ẹ kọrẹ lọ sí òsì?
Bàbá Dáre, ẹ máa ṣàkíyèsí màá ní. Bẹ́ẹ̀ ni, ìgbà tá a ti wọlé kálẹ̀ ṣàkíyèsí ni ẹ ti rí bó ṣe kí yín. Agídí àti wàhálà ni mo fi mú débi bó ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni.
Mọ̀ṣẹ́ ni.
Ẹ̀yin kọ́ lẹ ṣẹ́, èmi mo ṣẹ́ ẹ́. Ó ti pè mí lóṣó bó ṣe wà yìí. Kódà ó ní ká ní mo jóbìnrin ni àjẹ́ lòun ò bá pè mí. Àṣà lè ní kó má tí ì lọ́kọ bó ṣe wà yìí. Àti kínní àti kejì àti nǹkan kan tó tiẹ̀ sọ pé ó ń ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, nǹkan ọ̀tìjú gbáà ni mi ò tiẹ̀ fẹ́ máa fẹnu sọ, mi ò fẹ́, mi tiẹ̀ fẹ́ rántí mọ́. Ó wo lọ wò sọ́tún wò sósì, ó lèmi ni mo fà á tí gbogbo ẹ̀ fi ń ṣẹlẹ̀ sóò. Ọgbọ́n ni mo fi mú débi.
Dùn mí nínú. Ọmọ wípé wọ́n ní jìnnì jápẹ́ àkọyìn sí òbí ọmọ ọ̀gbọ́dọ̀ pọmọ lẹ́rìn. Ìwọ bá bàbá rẹ bí ó ti fodidi orí èèyàn fọkọ̀ mu ni àbí bó o tó fi ń pe bàbá ẹ lóṣó?
Bàbá, ẹwà àwọn ní o, àwọn ló wà ní ọ̀rọ̀ yẹn. Ṣé pé bẹ́ẹ̀ ni ṣé kò yẹ kó ti ṣe kó sí láti jọ ìjọ ẹ inú ẹ̀wò mi, ẹ̀wò bí mo ṣe rí, wọ́n gbé mi, wọ́n gbé mi jù sílẹ̀, wọ́n gbé mi, wọ́n gbé mi jù sílẹ̀. Ká ní kí mo mọ pípẹ́ gan ni mò ń bọ̀, mi ò ní wá o.
Owó ní wá ẹ̀ àbí ṣé wọn a máa fòbúrẹ́ wà múni lájẹ ni? Ẹ̀yin ọmọ yìí, ẹ wo ẹ̀rọ làwa bá ń gbà dáyé o, ẹ má ṣàyè di bá a sì báyé. Àmọ́ dà Adéoyè, gbogbo ọba jìnnà ilá èkó, èyí sì fọ̀rọ̀
Kéèyàn pé ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kékeré.
Ẹ wo dá bàbá bàbá dáre, ṣe rí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí? I am very sorry. Ẹ mọ̀ pé mi ò ń fi bẹ́ẹ̀ tójú bọ ilé, àmọ́ mo mọ̀ pé ó ń ṣiṣẹ́ fún yín. Kódà bó ṣe wá ń ṣiṣẹ́ fún yín yẹn ni mo ṣe fẹ́ kẹ́ ẹ lò ó. Ẹ yẹ̀ wò, tó bá jẹ́ mi gangan náà ni mo wà nídìí ọ̀rọ̀ ẹ̀, ẹ má jẹ́ ń délé. Ohun tí mo ní pátápátá tèmi Adéoyè ní, ẹ jẹ́ kó bàjẹ́. Ẹ jẹ́ mọ ẹni tó wà nídìí ọ̀rọ̀ ẹ̀. Iṣẹ́ ti yín rèé.
Ẹ wo dùnmí nínú
Má dádì mi, okay, má dádì mi.
Ẹ ṣe sùúrù di oyè awù okùn ìhó ruru àwà ruru ẹ là lọ̀rọ̀ bá bá là báyìí náà kò ní yéèyàn. Wo wá báyìí, àtẹ́lẹwọ́ rẹ ò sì ń dà. Súnmọ́ mi ní, súnmọ́ mi ní. Ah! Iná rèé ń mo ti forí kọ́ná.
Iná báwo?
Di oyè orí tí mo rí ìwọ̀n òrí wúlẹ̀wúlẹ̀ dáadáa, iná ni mo rí tí ń jó bùlàbùlà bí a ṣe kóná rẹ̀ ò yé mi. Ọmọ ẹ ti lọ rèé fìrù fọnná. Àmọ́ báyìí ni torí yọ pẹ̀ díẹ̀ kẹ́ tó lọ, ń ṣètò kékeré kan fún ọ, ìwọ fúnra rẹ ló lò ó. Tó o bá ti lò ó, bí ṣùṣe kú tọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ fún rẹ báyìí ló fojú ara ẹ rí. Ó rí nǹkan ìdáyọ̀ òun, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ, ó sì padà yìn mí láwo. Díòye, o ò ní bínú o, o ò ní bínú o. Lóòótọ́ àìfòbù rẹ wà múni lájẹ, sùúrù ní ká ṣe.
Dad, please, I'm sorry.
Má bínú sí i, má bínú sí i.
Ibi mi náà pọ̀, gbogbo ìwálẹ̀ yẹn ti sú mi. Wọ́n ń gbé mi, wọ́n ń jù mí lẹ̀. I'm so sorry, Daddy. I'm sorry.
Díòye, má bínú, ọmọ ẹni ní burú ká lè fẹ́ kùn pa.
This is the place now. Ṣé mo wá ṣí? Okay, very well. Ah, kí ló dé tí? Ah, ibẹ̀ lélẹ̀ now. Think I'm not. Ah, let me call him. Just need to just call him. Thank you. I'm coming. Hello? Mo ti wà ń bẹ̀ náà, báwo ẹ ń ṣe báyìí? Ah ah. Yeah, that same house now. Eh? Ah, meaning what? Mo ti pe nọ́mbà yẹn kò lọ, so mi ò dẹ̀ lè máa dúró mọ́. Mi ò like ẹ o. Mo sọ fún yín kí tó kó lọ ọ́fíìsì kí tó wá bá yín bíbá. Ẹ sọ fún mi kẹ́ máa bá mi báyìí ní 10 time. Mo dé bíbá, ẹ sọ fún mi ní complain. No, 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 I can't wait any longer. Àmọ́ ma, yeah, later, some other time.
You can't wait any longer. Ó gbé mi wá síbí. Ó ṣe wá ń ṣe you can't wait any longer. Ká ló sọ pé kò ní bá wọn lé, ṣé mo máa tẹ̀lé ẹni?
Bí pé so trust ọ̀rẹ́ mi. Ó mọ̀ pé máa keep time ṣá.
Tọ́.
Ske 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 baby.
Ah, wèrè lè jà lọ, jà lọ.
ske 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 baby.
Dúró.
Kí ni tó ń dìbò tí ó ń dìbò ní olólùfẹ́ mi ẹlẹ́yin tí ọjọ́ Kí ni?
Àdúgbò.
Tètè yé dùn mí nínú o, kémi máa.
Dr. Tunde, báwo ni báyìí?
Yes sir, ó ti ń wà okay sir. Shock yẹn ló kàn affect ẹ díẹ̀ sir. Ó máa wà okay.
Mo dẹ̀rọ̀ pé ó yẹ kí á gbé wá sí hospital ọ̀dọ̀ àbí báwo ni?
Ah, kò lè tó yẹn sir. Tó bá ti rest dáadáa nsìn, ó máa wà okay sir. She will be fine. Yes sir. Yes sir.
Thank you. Mo really appreciate o.
All right sir, you're welcome sir. Ẹ kú ìtọ́jú náà sir.
O ṣé.
All right sir. Good day sir.
Thank you.
Yes sir.
Ṣé gan. Dùn mí nínú.
Yes, Dad.
Ó dẹ̀ dẹ́ lójú pé ó mọ wèrè dáadáa.
Yes, he's my friend. Oh God. Hey, Ṣẹ́gun, please don't be angry. Má bínú sí mi. What's up?
Kí ló dé tó pẹ́ náà? Ó dẹ̀ mọ́ pa nǹkanjú tó lè la ṣe wọlé.
Má bínú. Ó yá, gbàgbàgbà.
Okay.
Tí mo yí ní kò ṣe ni kò ṣe ṣe o.
Ah, you could trust me now.
Ṣó ti gbọ́? All right then.
Thank you.
Yeah. How far? Ẹ wá, I might ti lọ. Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Tí ẹ lò gbà ó ní LGI ò ní sí around. Mo fẹ́ travel.
Ah, ó ti ń fọ́nbù náà. Ó ń fọ́nbù náà.
Oh, nah.
Àwọn fẹ́ káwọn èèyàn máa gbọ́ ni. Tó fi sílé wàá sọ lórí fóònù fún mi ni wàá pè mí lórí fóònù náà. Ó dẹ̀ ń pariwo rẹ̀ ń sọ́n bí báyìí náà.
Ó wàhálà. Màá pè ẹ́.
Mi ò fẹ́ rí ìtumọ̀ sí gbogbo ilé ìtẹ́jọ́ ṣe yìí o, torí mi ò mọ ẹnu tí mo fẹ́ fi sọ, mi mọ bí mo ṣe fẹ́ sọ fáwọn èèyàn pé wà tí wèrè mọ́ra dáadáa o.
Dad, please, I need to see him.
It's okay, it's okay, it's okay. Ọ̀rọ̀ kọ̀rọ̀ ni wọ́n náà tún sọ yẹn. You need to see him, you need to see wèrè. Kí ló ń sọ?
Ọmọ ń jẹ́ ọmọ ọ̀rẹ́ ẹ̀ ní jóńjọ́ ọ̀rẹ́ ẹ̀ ni pẹ̀lú rádaràda tẹjọ́ sọ pé ẹjọ́jọ́ ọ̀rẹ́ yẹn gan, mi ò tí ì mọ bí yẹn ṣe fẹ́ jọ jẹ́.
Gbogbo àyín náà a ní wọ́n á tún gbogbo bí ìṣe wọ́n kọ̀, wọn ò gbọ́. Ẹ tani tani tani, ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ọ̀túnba.
Ẹ ló bàbá Dáre.
Ẹlẹ́.
Ẹ rọra sà, ó dà kó ti rí nǹkan ìjáyà o.
Ó rí bẹ́ẹ̀, ó ti rí nǹkan ìjáyà, ó gbọ́dọ̀ rí i. Bẹ́ẹ̀ ni ọmọ wípé márùn lọ̀rọ̀ oògùn báláwọ̀ funfun bá rù yọ wọ̀ lọ́rùn. Ọ̀rọ̀ mélòó ni irú mi ọ̀sọ̀ tí wọ́n purọ́? Bí n bá purọ́ ọ, bí n bo sì sòótọ́ ọ̀dọ̀ mi báyìí nìkún wà.
Wèrè lórí o.
Wèrè pọ́nbélé.
Ẹ̀rù dẹ̀ bá gan gidi o, kódà dókítà ṣe kúrò ń bí ìsinsìn ni o. Ohun tó ń yà mí lẹ́nu ni pé lòun àti wèrè àwọn mọ́ra dáadáa, ó lọ́rẹ̀ẹ́ gidi lòun àti wèrè.
Ẹ wò wá wò wá wá, ẹni ọgbẹ́ kòtò ọgbẹ́ jìn, ẹni ó jìn bẹ́ẹ̀ náà dá lápá. Mo fẹ́ kọ́ tẹ́tí kọ́ gbọ́rọ̀ mi báyìí. Ẹ gbọ́dọ̀ wọ́n náà bẹ́ẹ̀ ṣe gbé wèrè ń dé àyín.
Mi ò gbọ́.
Ẹ gbé ní ẹ rú ní ẹ má jẹ́ ọ lọ o, ẹ mú dé àyín.
Àtòun àti wèrè yẹn kájọ wá sọ́dọ̀ yín. Àkílẹ̀ ń sọ yìí? Wèrè gidi mà ni mò ń pè. Báwo mo ṣe fẹ́ mú wèrè lọ́dọ̀ yín? Báwo mo ṣe fẹ́ mú wèrè láì ṣèjọba?
Bójú bá kojú àlà ọ̀tọ̀.
Ah. Hey. Ah. Mi ò mọ bí yẹn ṣe fẹ́ ṣe ṣe o, mi ò mọ bí yẹn ṣe fẹ́ ṣe ṣe o, bọ́.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
Máa pè yín padà, Daddy Dáre, máa will call you back, I will call you, máa pè yín padà.
Ọ̀kárí ńlẹ̀. Ifá ọmọ ṣeun. Ọ̀rọ̀ mélòó nírú wọn sọ tá a sọ pàǹpùrọ́? Ọ̀pẹ̀lẹ̀ òṣèké àfibóníkiri ọ̀bá gbọ́fá. Ifá ò ní balẹ̀ ọmọ yẹn bọ, ọ̀pẹ̀lẹ̀ ò ní balẹ̀ ọmọ fọ̀hún. Ẹ ṣeun o. Ẹ wo ọmọ yìí, ọmọ yìí dà.
Daddy, Sheku is not mad. He's my friend. My friend.
Tùmí nínú, tùmí nínú, má hurt mi mọ́, ok? Ṣàrọ̀ra farabalẹ̀ bó ṣe wà yẹn ọ̀nà ní ká lọ mú wèrè tó ṣe is your friend àbí? Ó dẹ̀ ti ya wèrè ń sìn, bóyá wà lọ dá mú wèrè fún rẹ̀, ṣé wà lọ dá mọ́ rẹ̀ fún rẹ̀?
Tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi.
Àléèyàn wèrè is my friend, wèrè òní is your friend.
Tètè bá mi dá sí o. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kájọ́ o, ẹ̀dá kankan ò mọ̀ o. Mo ní ilẹ̀ ń ṣú bẹ́ẹ̀, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kájọ́ o, ẹ̀dá kankan ò fúnra. Èdùmàrè jẹ́ káyé mi kó rojú, àkókò kó má ṣe lọ lórí mi, kí wọ́n má fi mí ṣeré bí ọmọ ayé.
Ó mì pé
Èdùmàrè bá mi dá sọ̀rọ̀ ayé mi.
ibi iná sọ pé ó wà bí.
Tètè
Sorry sir, ẹ má bínú sir. Mo sorry láti fẹ́ béèrè èèyàn yìí lọ́wọ́ yín. Aláàbọ̀ ara ni, bọ̀ ó dà pé ibi yìí ò kò ṣiṣẹ́ dáadáa.
Yeah, ok, skebe nìyẹn. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ṣàṣemọ́ṣe kan, so àwọn boys dẹ̀ ná gan torí kó harass sisi kan, so ibi báyìí náà ló máa ń gbé, but for now mi ò mọ ibi tí tó wà, mi ò mọ ibi tó wà ní for now.
So kò sí lára ìdílé mọ́lẹ̀ ìtàn yẹn.
Bọ́dà ejò ẹ wà. Dad! Dad! Dad Ṣẹ́gun! That's him! Òun nìyẹn!
No, ní sọ̀rọ̀, oṣù ọ̀pọ̀ òní.
Daddy, òun ni. Dad, let's go.
No, a lè lọ bá bẹ́ẹ̀ yẹn, a lè sáré lọ bá àìmá ní láti gbé lọ sí hospital náà. Ara ẹ̀ máa balẹ̀ ká tó gbé lọ síbi tá a gbé lọ. A lè orí parẹ́ ò yá rárá.
Dad is not a madman! Ah! He's my friend!
But you can see him, ó lè rí now. Ẹni tó normal ò ní ṣe báyìí, mo ní wèrè lélẹ̀ omi ò lè aláwẹ̀ kó lọ bá. Ó ò lè lọ bá bó ṣe wà yìí. Ẹ ṣàrọ̀rà filẹ̀, a máa ní láti get àwọn èèyàn tá a máa ní láti gbé lọ sí hospital. Tára ẹ̀ bá balẹ̀ tán la ṣe máa mú lọ sọ́dọ̀ bàbá yẹn. That is it.
Dad, ẹ jẹ́ ká lọ bá, please, let's go.
Come back here!
Oh my God.
What is your problem? Mo bá ìsọ̀rọ̀ o dẹ̀ gbọ́n tí mo sọ. Aláwọ̀ èèyàn bá ní láti bá wa gbé ná. Kí ló ṣe é?
Dad.
Mi gbọ́dọ̀ rí ẹ kó súnmọ́. Guys, guys, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ wá.
Ó funny. Ẹ̀yin ọkùnrin, lẹ́kùn ṣe máa tọ̀yàn nìyẹn.
Ah ah. So gbogbo nǹkan tí mò ń sọ látàárọ̀ nísìnyí, ó kọ̀ rò pé mò ń tàn ẹ́.
Ẹ nà.
Ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ ni o. Ọlọ́run, ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ jù jù tó bá ń gbọ́ jù wọ̀, mo nífẹ̀ẹ́ jù. Ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ wò ajé. Kákọ̀ wá sọ pé bóyá mo decide láti má fẹ́ mọ́, pé nǹkan wá rọ́mọ mi, mo rò pé ẹ̀ jẹ́ ń pa dùn mí nínú tì kí n wẹ́lò mi lọ, mi lè wá òkè.
Ha!
Ọlọ́run, mi lè wá òkè.
Ha! Ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn.
Àmọ́ ṣé o rí bó ṣe wà yìí, ẹ̀rù ẹ máa ń bà mí.
Bí ti báwo?
Ẹ̀rù ẹ máa ń bà mí. Ṣé wọn pé fine girl ni ẹ? Kò sẹ́ni tó máa rí ẹ báyìí nísìnyí tí ò ní mọ̀ pé ó wà ń bẹ̀. Gbogbo àwọn ọkùnrin náà ń gbé súnmọ́ yín gbòòrò náà, gbogbo ẹ̀ là ń rí, gbogbo ẹ̀ là ń gbọ́. Ẹ̀rù ẹ máa ń bà mí.
Ta ló yẹ kó máa bẹ̀rù láàrin mi àti ẹ? Look at yourself, you're a handsome guy. Everybody ló fẹ́ date ẹ. Ó wá ní pé anyway ṣá, sí Ìṣẹ́gun, mo mọ̀ wá mi. Ìwọ fúnra rẹ̀ gan-an, ó mọ̀ wá mi. Kò sí ọkùnrin kankan tó máa fẹ́ kó pẹ̀lú wà mí now. I'm just lucky to have you. Tí mo bá fẹ́, kò sẹ́ni tó lè fẹ́ mi mọ́. Ṣẹ́gun, just calm your mind. Ah ah.
You sure?
Ṣẹ́gun, fi ara ẹ balẹ̀.
Lórí rere dájà, akásán máa ń dàdé, aya rẹ̀ ń dájà.
Kò sí kankan. I know you're an handsome guy. Táwọn ọkùnrin kan náà, àwọn obìnrin kan náà máa ṣe but.
Ìwọ náà mọ̀ pé ò bàjẹ́.
Ẹ ǹlẹ́ o,
Ah, ẹ ra sà.
Ah, ẹ ra sir.
Yes sir.
Yes sir.
ṣé kìí ṣe pé ẹ̀ ń fi ọ̀rọ̀ burúkú bára yín ṣe?
Ọ̀rọ̀ burúkú bíi ti báwo?
Bí èpè ni,
Ah, rárá o.
nítorí òòṣà alágbóńdó bàbá mi kì í ṣeré kékeré o, ńlá ní bá ní mu. Ẹ wo, èmi gbẹ̀yàn sílé ọ̀dọ̀ mi àyín o, nítorí pé ẹ jágùn bá ní rọ̀ ni mo ṣe gbà yín sílé, èmi náà sì lọ́mọ ńlé, àmọ́ ibi tó lédè mo ṣe gbà yín o.
Àwa kọ́ ń sọ̀rọ̀ lásán ni o, àá ṣe pé o. Ah, èpè bíi ti báwo.
Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ẹ máa ṣeré yín.
Ẹ ṣe.
Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ra sà. Yes sir.
Bàbá yìí gan-an.
Ìyá, ibo ló kọ̀ wọ́n ẹ kò sọ fún mi ibi tó fẹ́ lọ́rọ̀ lẹ̀ yìí. Tó fẹ́ kí n gbé ẹ lọ, kò sọ fún mi.
Ìtẹ́ ẹ̀dánwò ilé ìpè ní ọ̀rọ̀ orí ahọ́n. Sọ̀rọ̀ orí ahọ́n lásán ni tẹ̀rù bẹ́ẹ̀ sọ yìí. Ha! Ha! Ọmọ eke búrò kò ń gbojú wẹ̀yìn, ṣé lóòjọ́ lolúwéré pààyàn? Ẹ bọ́ sí di òòṣà tó tó báwọn, ẹ wá ń fẹnu wíru, ẹ fi ń wíru. Ẹ dúró bẹ́ẹ̀ ṣe wò àyín. Àbẹ́ ẹni lọ́kàn wípé bẹ́ẹ̀ bá sọ kankan ní àyín tí ẹ ò ní bá níbi tí mo jókòó sí, àbí ibi tí mo mú wọ lọ́hùn tí mo ti pa ọ́ lára dà báyìí. Kẹ́nìkan sọ pé báyìí ni kò rí fóun lẹ́sẹ̀kẹsẹ̀ tí pẹ́ nìwọ àgbò mọ́rí bọ́rọ̀ lè jò bọ́ bólúwa ni ó ṣe bá kú ló ṣe wíhun. Kí lẹ̀ ń dánwò yìí? Ọ̀rọ̀ orí ahọ́n ó tiẹ̀ dáa.
Pẹ̀lú gbogbo tẹ́ ẹ lọ rè dánwò yìí, kí wàá lọ fa ìpínyà yín o?
Daddy, kò rí báyẹn o. Àwọn ọmọkùnrin kan ní o.
Bàbá wa, kí ló wá fún kí ló dé fún ọmọ gẹ̀ẹ́ ṣáǹsì?
Sí wàhálà, má wọlé o, òpòlè yẹn ló ń bọ̀ yẹn náà. Ee, tó ń bẹ̀ wọ́n mi tún yẹ ti dàrú ni, èmi kọ́ fẹ́ wọn parẹ́ ṣó sick ni. Ah, mo ní wọ́n fẹ́ oṣooṣì gbogbo tó ní kí má ṣe yẹn má ṣe lé ní. Máa dá ìdùbúlẹ̀, máa fa gbogbo dín yẹn ya, máa fi kòkòrò mi, máa fi tí gbogbo bẹ̀, máa fi bá gbogbo bẹ̀ jẹ́. Mo rò pé ó sick wọ wọ́n ṣe wò lábúlé, àwọn náà já o, àwọn náà mọ̀ gbòòrò, kí ló ṣe tó ṣe dáadáa?
You keep quiet.
Wà ṣé olóyè.
Ẹ máa wọlé náà, èyí gbogbo yẹn ti ẹ̀ ní brain. Èyí tó yẹ kẹ́ wà ní sókè máa kàwé, wọ́n waste life ara yín báyìí, ṣe ayé yín rádaràda. Imagine that rubbish. Wọ́n bí get out of my way, kí n kúrò.
Kúrò kì í kú sí aláyé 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 mi jẹ́ kó mọ ohun tó ṣẹlẹ̀ ń bí ìṣòro má ṣeré ń bí ni sí lẹ́ni náà ni máa fọ́ gbogbo bẹ̀, máa fi kíni mi, máa fi rẹnu gbogbo bẹ̀. Mo rò pé yóò, mo rò pé sí kí ló ṣe ah adẹ́kọ̀ fún ẹni parẹ́.
Hey, ẹ gbà mí o, ẹ máa wọ àwọn local boys yìí ṣá, èyí sèmi, orí yín ti dàrú.
Bọ́n bọ́n, kí ló ṣe náà? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe?
Ẹ fẹ́ rape mi, kàkà kéyìn kẹ́ rape mi, màá yà kó waste life ara mi ni.
Lè fọ́ gòdì o.
Ẹ̀yin guys, ẹ jẹ́ ká kúrò bí o, eléyìí ti ṣe wèrè o, gbé bọ́ọ̀dì ẹ̀ jù o, ọlọ́gọ́ o.
Help me. Help! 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 Help me! Big man! Help me! Help! After ìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn dé ṣẹlẹ̀, mo lose phone mi. Daddy mi náà tún wọ́n ní pé kí n má help níbẹ̀ mọ́.
Ẹ ṣé kí n wá lajúlẹ̀ kí n jẹ́ kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yẹn kó tún ṣẹlẹ̀ sí ẹni? Ìtorí ẹ̀ mo ṣe mú kúrò ńbẹ̀.
Nǹkan tó mú mi kúrò nínú ìlú yẹn nìyẹn o. Kò síbi tí mo fẹ́ wá sí, mo gbìyànjú. Àti wípé ìgbà tá à ń fẹ́ra wa, a gbọ́ ọ̀rẹ́ kankan láyè kó dá sọ̀rọ̀ ìfẹ́ mi àti ẹ̀. Torí náà ni mi ò ṣe rẹ́ni tí máa béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Kò síbi tó fẹ́ wá sí. Ọ̀dà bí ọ̀bá síbi tí wọ́n fẹ́ wá sí, ìwọ tó ọjọ́kùnrin àbí ọgbọ́n sáyà bí ọ̀nà, ìwọ ò lè wá.
Bàbá, mo gbìyànjú. Gbogbo ọ̀nà tó fi ń wáyọ̀ ni mo fi wá. Kò sọ́nà tí mi ìgbà wá, bàbá. Àmọ́ nǹkan tí mo rántí ni wípé bí 6 months after tí nǹkan tó ṣẹlẹ̀ ẹ́ ṣẹlẹ̀ tó ti kúrò tí mo bẹ̀rẹ̀ sí ní wá tí mi rí, òun ni mo pàdé ìkànnà àwọn ọ̀rẹ́ wa tó ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí fún mi. Àmọ́ nǹkan tó rú mi lójú ni gbogbo nǹkan tó sọ ni wípé àfàìmọ̀ kó má jẹ́ pé ẹ̀mí ẹ̀ ti lọ sí i. Bẹ́ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ ẹ?
Ẹ dẹ̀ mọ̀ ọ̀rọ̀ àwọn ọkùnrin. Àwọn òbí mi ò jẹ́ kí n gbádùn. Lọ mú yàwó wá lẹ́nu, lọ mú yàwó wá lọ́la lọ́sọ̀. Torí ẹ̀ mo ṣe move on pẹ̀lú life mi, bàbá.
You see? You see?
Kọ́kọ́ ṣe pé tí mo tún wá rántí ni wípé a week to my introduction ni mo rántí gbẹ̀yìn pé gbogbo kíní ìṣẹ̀lẹ̀.
Ẹni ní sọ̀rọ̀, mi ò understand ẹ̀ dáadáa, bàbá Dáre. Ó ń sọ wípé a week to your introduction ni ó yá wèrè. Ó ló yá wèrè.
Ṣé ẹ wá rí gbogbo tẹ́ ẹ dálẹ̀, tẹ́ ẹ kó wàhálà sí bàbá tiẹ̀ lọ́rùn, gbogbo rògbòdìyàn tó kó wàhálà sí bàbá tiẹ̀ lọ́rùn orí báyìí?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, bàbá Dáre, thank you, ẹ ṣé gan. Ṣe ní pẹ̀lú situation kan tó wà lẹ́sìn, thank God wípé ṣe bẹ́ẹ̀ ni tẹ́ ẹ sọ pé ká wá kàn, òun náà láti wá kàn yìí, àbó òun náà kọ́ láti jọ sọ̀rọ̀ yìí, òun náà láti jọ mọ̀ yìí ipe yìí méjèèjì ti jọ fẹ́ra yín gbà tẹ́ ti lọ sẹ́ẹ̀fù níbì kan. Wẹ́ mi ò disturb ẹ, o kì í ṣọmọdé, adult yẹn, o ti lọ sí school tí èmi fẹ́ kó lọ, o dẹ̀ lè marry ẹ tó bá wù ẹ́, o lè fọ́kọ tó bá wù ẹ́. Mo ti ní mi ò disturb ẹ, ẹ dẹ̀ ti ríra yín báyìí, ara ẹ̀ dẹ̀ ti yá, ara ẹ̀ ti wálẹ̀. Ẹ wo, ṣáà máa lọ. Ṣé ohun tó ń ṣe òun náà ti stop àbí?
Ẹ ń bọ̀, ń bọ̀, kò yí ọ sórí ara ẹ̀ yàkọ̀ yàtọ̀ o. Gbogbo táwọn wí yìí ò tí ì jẹ́ rodo lọ́ọ́ rí mú mi o. Ẹ pé sáwò ibi tẹ́ ẹ bá gungi náà lẹ́ẹ̀ bá sọ̀kalẹ̀, àfi ká lọ síbi tẹ́ ẹ ti gbẹ́gi fúnra yín yìí, ká lọ rè tu òòṣà náà lójú. Ẹ gbọ́, bẹ́ẹ̀ ni.
Ibi tí wọ́n ti sọ sọ̀rọ̀ tán sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
A máa ní láti padà síbẹ̀.
Láti wọ́ ọ̀rántí ilé tó kọjú sí mi tí wọ́n fi kọ́ duplex yìí, kí lọ́mọ tí wọ́n ṣe ń bẹ̀ ńgbà kan?
Ṣé mo fẹ́ rántí mọ́ dáadáa? Ṣé ọ̀dọ̀ kan máa ń bí ọdún kan ṣá ṣákan tó máa ń lùlù.
Ìdí òòṣà ọlọ́mọlúnu.
Oh yes, ọlọ́mọlúàbí nǹkan kan náà máa ń wà bẹ́ẹ̀.
Wọ́n ṣì ń dì kan, wọ́n lọ rí gbé bòmíì ni a fi kọ́lé bẹ̀.
Oh, okay.
Àfi kẹ́ ẹ wá di orí yín mú ọgbọ́n bá a bá débẹ̀ tí wọ́n bá ti sí òòṣà nídìí kan tí wọ́n ti kọ́lé míì bẹ́ẹ̀, ọbẹ̀ rẹ̀ wèrè padà.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ náà, ṣé bó ní nǹkan tẹ́ sọ mí pé wọ́n gbọ́dọ̀ ṣe pé bí àbí kò sọ nǹkan mí bí.
Àbí ká wó kí wọ́n wò sùsùsùsù, wọ́n ti la títì gbàbẹ̀ ká má dojú bẹ̀ mọ́mọ́ ìtòsó mi nu o.
Oh my.
Àfi ká wọ́n náà bá ṣe débẹ̀ ni.
Ah.
N tí mo so mọ́ lọ́rùn wa kàn ṣe kiri mọ́ máa dá lọ́rùn ká wọlé bá àtọ́jọ́ ni o. Bí bẹ́ẹ̀ kọ́, n tí ó ṣẹlẹ̀ bí ìgbà téèyàn ṣe pìyàmbù lọ ni.
Oh, what is all this? Ṣẹ́ríṣì àwọn nǹkan tẹ́ máa ṣe é sì tẹ́ máa padà regret later. Ṣó yẹ kẹ́ ṣe? Tẹ́ fẹ́ fi ọ̀làjú bà gbogbo nǹkan jẹ́, for God's sake. Ẹ̀rù ṣe ń bà yín ná. No, ẹ̀rù ṣe ń bà yín ná. Ẹ wà ní di oṣù àbẹ wà níbì kan, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀, ẹ̀ ṣépè fúnra yín. Sórí láìfẹ́. Ẹ́. Oh.
Ọwọ́ ẹ̀ ló wá kù sí o.
Oh. Oh.
Bẹ́ẹ̀ ni.
Oh.
Àṣẹ ń bẹ o, ó ń bẹ o, ó ń bẹ o.
Orí mi ò dàrú. Sẹ́yìn wàá mọ kan tí ń sọkọ́. Níjọ́ ní mo rá àwọn ìndí òòṣà mi. Mo ní kí ni wọ́n ń ṣe? Ẹlẹ́yìn sọ̀rọ̀ ni. Mo sì ní ẹ má wí nǹkan kan o. Ká ẹ má ṣe pé gbogbo àárín pátá olúgbòhùn bẹ́ẹ̀ wọ́n tíyàn bá sọ àṣẹ́gun nù.
Ẹ awo ò ní bínú ni, torí ẹ̀ ló ta mí nìkan tí mo tẹ̀lé ẹ wá. Ọmọ pé ń tọ́ bá mú ọlọ́yàyà tó bá kúnlẹ̀ tó ṣẹgbà tó bá sọ máa hun ribiribi owó ní ọ̀sán. Mo fi ọ dáríjì wọ́n, ọ̀bẹ ti gé ọmọ lọ́mọ sọ̀bẹ́nu ọyẹ ọmọ àpòjú ọbẹ̀ ọ̀padà kí láà ṣe sí gan-an ní tí mo torí ẹ̀ wá nù.
Ohun tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Ìtorí ẹ̀ ni mo ṣe sọ pé compulsory mo gbọ́dọ̀ rí yín nígbà tí wọ́n sọ wípé ẹ ti jáde tẹ́ ẹ ti lọ. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo wọn náà, àwọn méjèèjì náà ti sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi pé àwọn jẹ́jẹ́ fúnra wọn nírú bí pé àwọn ò ní fira wọn sílẹ̀. Eléyìí ló ń lose contact ẹ̀, eléyìí náà ló ń lose contact ẹ̀. Mi ò mọ báwọn ọmọ yẹn ṣe ń ṣe gbogbo rádaràda, for God's sake. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ kí gbogbo position yẹn tán wà yẹn kó padà tún ṣẹlẹ̀. Eléyìí bíi wèrè ló yà. Eléyìí, èmi àti ẹ go through a lot nínú ilé, so ọ̀nà wo la lè fi yanjú gbogbo nǹkan? Ẹ jọ̀ọ́.
Àbí.
And I'm very sure pé ẹ̀yin méjèèjì ẹ máa learn báyìí sìn. Láyé ìsìn níbi tójú làdé yìí, ẹ̀yin méjèèjì jọ ń jẹ̀jẹ̀, ẹ jọ ń búra fúnra yín, nǹkan báyìí máa ṣẹlẹ̀, nǹkan báyìí máa ṣẹlẹ̀.
Afakara máa já, abàkàrà máa já, abàkàrà àwọn lọ́gbọ̀lọ́gbọ̀ dẹ́rẹ́ bá ní má fàárùn gbọ̀n ìdábọ̀ á dìbò lọ́rùn gbọ́ngbọ́n.
Àsìnèrò ń bá gbogbo yín mọ́. I am very sure pé tó bá yẹ fóònù yín wò, picture bíi máa wà lórí fóònù yín, Instagram àbí.
Kò ṣe kò ṣe ẹ ẹ
Bàbá, àgbò láàárín bọ́.
Àgbò mélòó?
Bẹ́ẹ̀, àgbò kan péré ni.
Ah, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ọlọ́run yọ ẹ́ kó lọ jágbò bíi 10. Gbogbo owó tí màá ná wedding ẹ ni mo fẹ́ ná yẹn.
Àmọ́ ní báyìí o, àfi kí àwọn méjèèjì kí wọ́n fẹ́ra wọn.
Kọ́ ṣe kí ni?
Àwọn méjèèjì.
Kí wọ́n fẹ́ra wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọmọdé búròkò ó bójú ẹ̀yìn o.
Kẹ́
Òòjọ́ kọ́ ló wéré ń pani.
àsìn tí wọ́n bá fẹ́ra wọn, òun máa padà ya wèrè yẹn padà. Nǹkan tó ń ṣòwò ọmọ mi náà dẹ̀ máa padà ṣe lọ tí wọ́n bá fẹ́ra wọn.
Ṣé bí ẹ bá ti ṣe gbogbo èyí, gbogbo òṣòro wọn ó ti jẹ́ ródò lọ́rẹ̀ẹ́ mú mímu.
Kò sí nǹkan kan tí ó ṣe wọ́n mọ́.
O ṣé mo dúpẹ́ lọ́rẹ̀, o ṣé mo dúpẹ́ lọ́rẹ̀, ọ̀rọ̀ rẹ o.
Ìyá ogún ọdún a máa padà jóni lọ́wọ́.
Kárí, o ṣé mo dúpẹ́.
Ọ̀dà.
O ò ní sáwó sí yọ yìí ọ́, o ò ní dààmú.
Àníyàn ogún ọdún a máa padà jóni lọ́wọ́ fẹ́lifẹ́li. Torí pọ̀ ọmọdé burúkú
Rọra, my dear.
Thank you, ó ṣe dẹ̀.
Rọra.
So, ìwọ ló eventually tẹ̀lé mi lọ sí antenatal lẹ́nu.
òòjọ́
Ah ah. Hey, this is my first son. Kí ló expect kí n ṣe? O mọ̀ pé ibi tí ìṣòro ẹni bá wà lọ́kàn ẹni wà. Eh?
Ó dáa o.
Sọ pé ewé bẹ́ẹ̀ o.
Ó dẹ̀ mọ̀ pé ọmọ yìí ó máa jọ mí.
Ọ̀, èmi ló máa jọ.
Oh, ìwọ ṣáà máa wòrán tiẹ̀. Just wait and see.
Okay then.
Rọra o, rọra o.
Tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi.
Rọra.
Oh yeah.
Yeah,
Tètè bá mi dá sí o.
Sọ́líù, jọ̀ọ́ bá mi ṣí gate yẹn.
Tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi.
Yeah.
Tètè bá mi dá sí o.
Bí ẹ ṣe máa ṣe ń tiẹ̀ ni.
Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kájọ́ o, ẹ̀dá kankan ò mọ̀ o. Mo ní ilẹ̀ ń ṣú bẹ́ẹ̀, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kájọ́ o, ẹ̀dá kankan ò fúnra. Èdùmàrè jẹ́ káyé mi kó rojú, àkókò kó má ṣe lọ lórí mi, kí wọ́n má fi mí ṣeré bí ọmọ ayò. Èdùmàrè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí o. Ó tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ayé mi máa dọ̀wọ́ rẹ̀. Èdùmàrè dákun jẹ́ káyé mi gba ìtumọ̀. Bóyá tètè tètè bá mi dá sọ̀rọ̀ ayé mi. Tètè bá mi dá sí o. Torí pé torí pọ̀lọ́ jọ ń kájọ. Tètè bá mi dá sí i. Kò sẹ́lòmíràn tí mo ní bí kò bá ṣe rẹ Ọlọ́run. Ìwọ lálámọ̀ kòkó tó mọ̀.